نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله العظيم من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وصحبه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار والعياذ بالله. والسلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ orí fún wa, ọba náà ni adáwọ̀pẹ́ fún. Mélòó ni a fẹ́ kà nínú orí Ọlọ́run? Ìtí àríkà nínú ẹ̀ ni àbí ìta àti ẹ̀ lè ríkà? Yẹn ni Al-Qur'ani fi ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bí a bá fẹ́ máa ka orí Ọlọ́run, Ọlọ́run ní tí a lè kà tán ni. Àfi tí àìmoore rẹ̀ tí ó bá ń bẹ nínú ẹ̀jẹ̀ èèyàn, èyí ó máa rò pé kí lọ́lọ́run ṣe fún tóun ò lè kà tán rè. Ìtí ọba jù tí Ọlọ́run máa ń ṣe fún ẹ̀dá nígbèsí ayé ẹ̀, òun náà ni al-imanu billah. Òun náà ni kí ẹ̀dá kí ó nígbàgbọ́ sí tí Ọlọ́run fẹ́ kí á nígbàgbọ́ sí. Bẹ̀rẹ̀ látòrí Ọlọ́run ọba àti àwọn nǹkan tó rí létí mọ́ Ọlọ́run. Eléyìí náà ni tí ó ga jù ní oore tí Ọlọ́run máa ń ṣe fún èèyàn. Gbogbo àwọn nǹkan tí à ń lò gẹ́gẹ́ bí ohun àǹfààní láyé àbí nǹkan tí à ń lé láyé rè. Ní àwọn nǹkan tí ó jẹ́ ní tó dáa tí ọwọ́ wa bá tó, oore Ọlọ́run ni, ṣùgbọ́n kì í ṣòfin oore. Ìtí ó ga jù lóore tí Ọlọ́run máa ń ṣe fún èèyàn náà ní oore ìgbàgbọ́. Abẹ́lẹ́wọ̀n Allah, oore tí ó jẹ́ oore ìgbàgbọ́ náà kọ́lọ́mọ́jẹ ó bàjẹ́ mọ́ wa la. Àwọn ìtí ó sì tó oore ìgbàgbọ́ nú àwọn tí Ọlọ́run ṣe fún wa láyé. Kàṣí àfífẹ́ abdan, bíi tí ó jẹ́ àlàáfíà ara nínú ara wa, oore ni kọ́lọ́mọ́ gbà lọ́wọ́ wa. Wa kathratul amwal wal awlad, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ dúkìá èyí tí Ọlọ́run fún kálukú kọ́lọ́mọ́jẹ ó bàjẹ́ mọ́ wa la. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí Ọlọ́run jogún fún wa náà, Ọlọ́run kí ó jẹ́ kí wọ́n gbẹ̀yìn wa ní ti dáadáa. Eléyìí inú àwọn oore tí Ọlọ́run máa ń ṣe fẹ́ dáná ni. Ṣùgbọ́n ìtí ó ju gbogbo àwọn ìtí a kà lọ yìí, òun náà ni oore ìgbàgbọ́, oore Islam, ìjọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́wọ̀n Allah, oore náà kí Ọlọ́run sọlá jẹ́ kí ó bá wa kalẹ̀. Àwọn ọmọ ìyá wa tí wọ́n ti agbátẹrù ìjókòó tí ẹni, kọ́lọ́n kí ó mọ́sálá ìbánisàn wọ́n lẹ́sàn-án rẹ̀, kí Ọlọ́run kó sì gbà ní ìjọsìn fún wọn àti àwa náà lápapọ̀. Inú tí ẹ máa ń lo àsìkò ẹ̀ fún àti dúkìá ẹ̀ fún tó dàbí ọ̀rọ̀ Ọlọ́run kò sí. Eléyìí ni a rí inú ọ̀rọ̀ àfáwà Usman ibn Affan, kọ́lọ́n kó bá ní yọ́nú sí. Fi Sahih al-Imam Muslim, wala nàbí ni wa fadlu kalamillahi ala sa'iril kalam ka fadlillahi ala sa'iri khalqihi. Ọlá tí ń bẹ fún Ọlọ́run àbí ọlá tí ń bẹ fún ọ̀rọ̀ Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ pátá, ó dàbí ọlá tí ó wà fún Ọlọ́run lórí àwọn ẹ̀dá tí Ọlọ́run dá ni. Ìyẹn ló fà tí àwọn bàbá wa níjọ́ ń retí wọ́n bá kóra wọn síta báyìí láti ṣe àwọn aráàlú ní àǹfààní. Ọmọ ní kẹ́nikẹ́ni máa pariwo, kẹ́nikẹ́ni máa pariwo, bí kúrà ní bá ń sọ̀rọ̀ lọ́wọ́, kẹ́nikẹ́ni máa pariwo. Àwọn aláṣejù kan láàrin wa wọ́n fi kún pé àfa àti ọba gbéjẹ́ ọmọ àtà àti ọba rọra ẹ̀fìyà tẹ́wọ̀n lọ́rùn kan fariwo ta. Àṣejù nìyí o.
Ṣùgbọ́n tí a bá fi dá ìtì agbájú wọn bàbá wa lórí ẹ̀ náà ni pé nígbà tí a bá ń sọ̀rọ̀ Ọlọ́run rí, àlùbáríkà tí ó ń bẹ ń bẹ̀rẹ̀ yóò máa bá gbogbo ẹnikẹ́ni tí òun náà bá ṣe kíni o tó bá tẹ́tí bẹ́ẹ̀ jẹ́. Gẹ́gẹ́ bí alukur'an ṣe sọ fún wa pé ìdàkúrẹ́ alukur'an fastami'u ilayhi wansitu. Nígbà tí wọ́n bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba tẹ́tí bẹ́ẹ̀ jẹ́ kí ẹ sì máa gbọ́ tí wọ́n bá ń kà fún yín rè. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ á sì yín mọ́lú àwọn olóríire. Abẹ́nà ọba Allah kó mọ̀ sọ́lá ìṣe ogun wa ní olóríire fi dunya wal akhirah, láyé àti ní ọ̀run. Ayé tí a wà inú ọjà ní oúnjẹ rè, ó sì ní ìtumọ̀ ti ẹnu ṣẹ̀ríà Islam. Ìtumọ̀ yẹn náà ni pé àwọn tí wọ́n bá wà ń bẹ̀ wọ́n sábà aráyè tọ́lọ́m, àfàwọn èèyàn tí Ọlọ́run bá ṣe lẹ́ni ẹ̀sà, bí àwọn ìyá wa tí wọ́n ṣe agbátẹrù ìjòkó yìí. Ṣé bí wọn ò bá kú sí náà rè bí Ramadan ó ṣe dín náà lóde ni yóò sì lọ bí tọdún tó kọjá náà ṣe lọ ni. Ìtàbẹ̀lẹ̀ wọn Allah kó mọ́sálá gba ìjòkó yìí ní ìjọsìn fún wa àti ogun wa ní àpapọ̀. Ẹnu tí ó lóore tí yẹn máa ń lásìkò ẹ̀ fún náà ní ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Tí a sì máa ń nánú dúkìá rẹ̀ fún òun náà ní tá a máa sí ọ̀rọ̀ Ọlọ́run. Kayfa yafhamu an-nasa yani kalam Allah. Yani kayfa yafhamu an-nasu kalam Allah. Bó làwọn èèyàn ó ti gbọ́rọ̀ Ọlọ́run ọba ní bó ni wọ́n ṣe gbọ́ yé. Bẹ̀rẹ̀ látòrí àwọn tá a ṣagbátẹrù ẹ̀ gan àti gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn lápapọ̀. Ọlọ́mọsálá fún wa ní ọ̀rọ̀ ẹ̀ kí ó fún wa gbọ́ yé. Àwọn ní kí á gbéyẹ̀wò àkọlé kan tí a mọ̀ sí an-nifaq. Òun náà ní ìwà tí a mọ̀ sí ìkan nínú àwọn ìwà. Torí pé ìwà rèé ntí ó bàbàrà ń gbèsè ayé ọmọnìyàn ni. Ọlọ́run ọba kà fún púpọ̀ jù. Gbogbo àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá lájọ ní agreement lórí ọ̀rọ̀ ìwà. Ẹ̀sìn nìkan là ní agreement lórí ẹ̀. Ìtumọ̀ ó ní pé ọwọ́ wájọ papọ̀ lórí kéèyàn ó ṣe dáadáa sí wa. Kí àwa náà sì ṣe kí ni o, ká fẹ̀mí ìmoore hàn pé lágbájá nǹkan ṣe yìí dáa fún mi. Ilẹ̀ mọ̀gbọ́n táwọn afọ́mọ̀ sọ pé nafsul bashariya majbulatun ala hubbi man ahsana ilayha wa bughdu man asaha ilayha. Ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ nìyàn Ọlọ́run ti dá mọ́ wípé kán ṣe dáadáa sí kínú rẹ̀ dùn sí ẹni yẹn. Wọ́n sì ṣe ń tí ọ̀dá sí kó máa banújẹ́ sẹ́ni yẹn. So lórí ọ̀rọ̀ ìwà rèé, àbákan náà gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí Ọlọ́run dá sáyé. A gbà wípé ìwà ntí ọ pàtàkì ni, kò sẹ́ni tí wọ́n hùwà dáadáa fún tó náà níwọ̀n pé dáadáa lélẹ̀. Àfẹni tí Ọlọ́run bá gbígbá la káyé ẹ̀kọ́ lọ́wọ́ mọ́ ìsàdánwò fún wa tìrantìran tọmọtọmọ. Wà ilá láì bá jẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n bá ṣe dáadáa sí òun náà mọ̀ pé dáadáa wọ́n ṣe. Bẹ́ẹ̀ sì ni wọ́n bá ṣe ìdàkejì náà, bẹ́ẹ̀ yóò bá mọ̀ pé n táwọn èèyàn ṣe fún wọn dá, ó súnmọ́ bóyá nǹkan ṣe nìyẹn ni. Ẹ̀rí. Tó látara ẹ̀ gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni wọ́n ní bùkátà sí wípé n ti ń jẹ́ ìwà rí àmọ́. Ntí ó sì kù díẹ̀ káàtó tán bá fi hùwà sí wọn, àwọn náà mọ̀. Lórí ọ̀rọ̀ ìwà rí gbogbo alájọ ní ìpanupọ̀ lórí pé kéèyàn ní ìwà ń tọ́ da ni. Ìwà sírí Ọlọ́run ọba bàbá rẹ̀ ní Al-Qur'an al-Karim. In fact, nínú gbogbo ntí Ọlọ́run ọba tó ní kí ànábì máa fi jọ́sìn fọlọ́n, èyí tí ó ga jù nínú tí Ọlọ́run fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní ìwà rẹ̀ gẹ́gẹ́ bọ́lá ń ṣe sọ́nù Suratu Al-Qalam. Ọlọ́ni wa innaka la'ala khulqin azim. Ìwà rí ànábì ní ìwà tí ó fi ń dáa jù, ìwà náà lọ fi ń dáa jù ní ìwà. Torí ẹ̀ ìwà rí Ọlọ́run bàbàrà rẹ̀ púpọ̀. Ó sì ní ipa tiẹ̀ tí ó máa ń kó lórí àlámọ̀rí ẹ̀dá láyé àti lọ́run. Ìwà tí àwa ń sọ ibà kan méjì náà ni. Imma an yakuna al-khulqu yani khulqan mahmudan. Nígbà míì ìwà ó lè jẹ́ ìwà tó dáa. Wa qad yakunu ghayru dhalika mazmuman. Gbà míì ó sì lè jẹ́ ìwà tí ó jẹ́ ìwà àbùkù, ìwà ẹ̀tẹ́, ìwà tí ò dáa. Ní àṣálẹ́ tí èní bí iznillah, àwọn ìyá wa wọ́n ṣẹ̀ṣà ìwà kan ṣe pé ìwà náà rí ìwà tí ò dáa ni. Wọ́n ní kí á sọ̀rọ̀ lórí ẹ̀ fún wa. Kẹ́ bó ṣe já sí pé olùbéèrè lè máa béèrè pé etí jẹ́ tí wọn ò fi sọ nípa ìwà tó dáa, tí wọ́n fi ń sọ nípa ìwà tí ò dáa. Àwọn àǹfààní tí ń bọ̀ wáyé náà ni yóò jẹ jáde lábẹ́ rẹ̀ rí. Kama qala hadul hukamahi rahmatullahi alayhi, araftu sharra la li sharri walakin li tawaqqihi, wa man lam ya'rif ash-sharra min al-khayri yaqa'a fihi. Mo máa dáadáa rèé àbí mo máa ń tí ọ̀dá rèé, kìí ṣe torí kí n má kí n lè bá ṣe ń tí ọ̀dà.
Kí n má bàa ṣe ntí ọ̀dà náà mo fi mọ ntí ọ̀dà. Torí ẹni tí ọba mọ ntí ọ̀dà rèé kò ní mọ̀gbà tí yóò máa ṣe ntí ọ̀dà lórúkọ pé ntó da ló ń ṣe. Kí eléyìí bá máa wá jẹ́ àwíjàre fún gbogbo wa rèé nípa wípé àwa náà gbọ́ pé bàbá yìí ọ̀dà, kí a lè bá a jìnnà sí ni, kì í ṣe torí kí a lè bá a ṣe é. Eléyìí sì ní ìpìlẹ̀ nínú ọ̀rọ̀ ìkànnú ọmọlẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kúrò ní Usaifata ibn al-Yaman ní kọ́lọ́n kó bá ní fọ́nù kẹ́. Ó ní kana nasu yasaluna Rasulallahi sallallahu alayhi wa sallam an khairin wa kuntu as'aluhu an sharri makhafata an yudrikani. Ó láwọn èèyàn máa ń béèrè tó dá lọ́wọ́ ànábì. Ó ní ṣùgbọ́n èmi tí ọ̀dà lèmi máa ń béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ̀rí òun náà wá sọ síkírìtì tó wá behind ẹ̀ pé torí ijọ́ tí ọ̀dà ó wọlé tọ̀ wá wá, ká má bàa sílẹ̀ funfun, ká má bàa gbá lálejò, ká mọ̀ pé tí ọ̀dà lélẹ́yìí ló jẹ́ kí mi wọ́n máa béèrè nípa tí ọ̀dà. Eléyìí sọ fún wa wípé ìwà tí wọ́n sàlẹ́sà láti sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìrọ̀lẹ́ tèmi, innaha fitnatun, wàhálà kan ni, ammati jami'al khalqi, tí ó fọ́n káàkiri àwùjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àti ká sọ pé gbogbo wọn, àfẹ́ni Ọlọ́run bá ṣàánú. Òun náà ni khuluqun nifaq, ìwà alágàbàgebè, ìwà mọ̀nàfìkì. Kalimatu nifaq, gbólóhùn nifaq nìrè, kalimatun arabiyya, èdè Lárúbáwá ni. Ẹ̀rí èdè Lárúbáwá ni. Ibi wọ́n yìí ti mú òun náà ni kíni, òun náà ni kéèyàn ó ṣàfihàn nǹkan tó yẹ pé tó ṣàfihàn rẹ̀ yẹn nì, òun kọ́ ni ó ń bẹ ní inú rẹ̀. Ẹ̀rí yẹn ló fa tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa ihò tí òkété máa ń gbẹ́rin, wọ́n á pè ní anufakọ́, wọ́n á ní àwọn nufakọ́, torí wípé léni àwọn tọ́nẹ̀lì tó máa ń gba abẹ́lẹ̀ kọjá, tẹ́ bá jáde nígbà mìíràn ọlá pé ìlú wa sì rí bó ṣe rí ni, a rò pé tọ́nẹ̀lì kankan wà ní ọ̀dọ̀ tí wọ́n lẹ̀ yìí, bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Àwọn ìlú mi ń bẹ tí ẹ máa rárí wọnú ọ̀sà pẹ̀lú mọ́tò yìí, ẹ sì lọ jáde, ẹ lè lọ jáde lérú Bàdágìrì ni. Bẹ́ẹ̀ni ẹ mọ̀ tọ́nu lẹ̀ lọ títí tẹ́ fi lọ jáde lérú Bàdágìrì. Inú ọ̀sà lẹ́gbà wọlé pẹ̀lú mọ́tò, ẹ sì lọ jáde ní Bàdágìrì. Ibi tẹ́ gbà yẹn ni wọ́n ń pè ní nùfọ̀kọ̀ tó bá pọ̀ tán rí àwọn tunnels. Irú ẹ̀ ní òkété máa ń gbẹ́ fún ara rẹ̀ rí. Á gbẹ́ ìkan rẹ̀ yóò wà famous. Ibẹ̀ ni yóò máa gbà wọlé, yóò máa gbà jáde. Á wá gbé àwọn kan rí, á hide ẹ̀. Á gbẹ́ wọn rẹpẹtẹ. Tí ẹ bá fẹ́ ka má ka mọ́ níbi yìí tó wà famous yẹn rí, agbábi tẹ́ mọ́ ni agbadẹ̀ jáde, ẹni ọbẹ̀ ti lọ. Irú àwọn òwò tí òkété bá gbẹ̀yẹn ni wọ́n ń pè ní nafakọ̀. Ibi ẹ̀yìn fọkàn sí ibẹ̀ kọ́ lọ́ngọ́ gbà lọ. Tó látàrí eléyìí lọ́fà tó fi já pé tí a bá ń sọ̀rọ̀ an-nifaq, èdè Lárúbáwá ni. Ìtumọ̀ rẹ̀ nínú èdè rẹ̀ ó ṣe déédéé ìtumọ̀ tó wà fún nínú ṣẹ̀ríà àti Islam. Ìyẹn ló fà tí al-Imam Ibn Jurayj kọ́lọ́n kí ọba ní fọ́nù kẹ́. Ní àwọn àgbà afá Islam ní tó ti lọ tó ti lé lẹ́gbẹ̀rún ọdún kan àti nǹkan bí 100 ọdún 2 ó lé díẹ̀. Ó ní al-munafiq, ẹni tí ó ní ìwà yìí la òun là ń pè ní mọ̀nàfíkì. Man yukhalifu qawluhu fi'lahu. Òun náà ní ẹni tí ọ̀rọ̀ rẹ̀ tó bá ń ta ko iṣẹ́ rẹ̀ tó ń ṣe, àbí iṣẹ́ rẹ̀ tó ń ṣe ó ń ta ko ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ. Wa sirruhu alaniyatahu. Ẹni tí kọ̀rọ̀ rẹ̀ ó bá ń ta ko gbangba rẹ̀, àbí gbangba rẹ̀ ló ń ta ko kọ̀rọ̀ rẹ̀ rí. Madkhaluhu makhraja, ibùwọlé rẹ̀ ó ń ta ko ibi tó ń gbà jáde. Bákan náà wa mashhadahu maghibahu. Bẹ́ẹ̀ ni kọ̀rọ̀ rẹ̀ rí, ó yàtọ̀ sí gbangba rẹ̀, gbangba náà yàtọ̀ sí kọ̀rọ̀ rẹ̀ rí. Gbogbo àwọn wà báyìí ni wọ́n ń pè ní nifaq. Wa sahibuhu yusamma bi munafiqin. Ẹni tí ó bá ń wúrú wáyé òun ni wọ́n ń pè ní munafiki. Gbàmí wọn ní almunafik, ẹni tí ó bá ń wùwà nifaq ni wọ́n ń pè ní munafiki. Ẹ̀rí wa man yukhfi al-kufra wa yuzhiru al-imana. Òun lẹni tí ó fi ìṣekèfèrí sínú, ó wá fi ìjẹ́múmìnì rẹ̀, ó wá fi síta rí. Wa man yadmiru al-adawata wa yuzhiru as-sadaqa. Bẹ́ẹ̀ lẹni tó fi ọ̀tá sínú tí ó wá ń fi ọ̀rẹ́ hàn síta. Sàmì àwa Yorùbá ní ó ní wọ́n fi tọ́ dúdú sínú, wọ́n wá ń tu funfun síta rèé. Ló mọ̀ pé àwa náà mọ̀ pé irú bàbá nǹkan o, ìwà tí kò dáa ni.
Torí ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní ayé, qasamahumullahu azza wa jal ila thalathati aqsamin. Àwa tí à ń gbé ayé, gúrùpù mẹ́ta náà ni wá, àlè ẹ̀fà pé mẹ́rin. No matter the population wa rèé káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn ará ayé, gúrùpù mẹ́ta náà ní, ẹgbẹ́ mẹ́ta òun náà ní ń bẹ láyé. Ní àṣálẹ́ yìí, kálukú ó wo ẹgbẹ́ wo ló bìlọ́ǹgì sí. Gbogbo abánà tí kálukú ta káàkiri ní, bóyá èyí tó jẹ́ politically ni àbí èyí tó jẹ́ ti religious party, àwọn ẹgbẹ́ ẹ̀sìn ẹgbẹ́ ẹ̀sìn, ẹ̀dá gbogbo ẹ̀ papọ̀, gúrùpù mẹ́ta náà làwọn tí ó wà láyé. Wọ́n lọ́ wá wo àwọn wo ni wọ́n gba ìwé ẹgbẹ́ wọn tí wọ́n náà ń bìlọ́ǹgì sí kan nínú wọn rè ní nǹkan bí jẹta àbí jẹrin bá, bóyá ní oko àwọ àbí bọ́lá gbé bẹ́ẹ̀ ni ayọ̀ barakallahu fikum. Tahaddathna ìdúmọ̀gbò barakallahu fikum. Tahaddathna an sinfin min hadhihi yani asnafi salasa. A sọ̀rọ̀ nípa gúrùpù ẹyọ kan nínú àwọn gúrùpù mẹ́tẹ̀ẹ̀ta nì. Torí àwa tí a wà láyé, gúrùpù mẹ́ta náà lọ́lọ́run pín wá sí. Èwo ni ìwọ bìlọ́ǹgì sí? Èwo lèmi bìlọ́ǹgì sí? Àwọn ìyá wa àtàwọn bàbá wa, àwọn ìyàwó wa àtàwọn ọkọ wa, àwọn ọmọ wa àti àwọn àrọ́mọdọ́mọ wa àtàwọn ọ̀rẹ́ wa àtàwọn alábàárìn wa rè. Èwo ni wọ́n bìlọ́ǹgì sí? Èwo ni ẹ̀yin náà bìlọ́ǹgì sí? Torí ayé tí a wà yìí, àṣà gbọ́dọ̀ máa ń wọnú kan nínú ìjọ mẹ́ta èyí tí Ọlọ́run pín àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn sí. Qasamahumullahu azza wa jalla fi awaili suratil Baqara. Ọlọ́run pín àwọn èèyàn sí ọ̀nà mẹ́ta àwa tí à ń sáyé ní ìbẹ̀rẹ̀ suratul Baqara, Quran chapter 2. Ẹ̀rí. Àwọn ẹni àkọ́kọ́, àwọn náà ní al-mu'minun, àwọn tí wọ́n nígbàgbọ́ sí Ọlọ́run, tí ọkàn wọn ò dẹ̀ dá òtún tó wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà ti mọ̀ pé tá a bá léèyàn nígbàgbọ́ sọ́lọ́run, kì í sọlọ́run nìkan ni ó gbàgbọ́, gbogbo tó bá rí létí mọ́ Ọlọ́run, òun náà ni yóò gbàgbọ́. Kamalaikatillah, bí kéèyàn onígbàgbọ́ sáwọn màláíkà Ọlọ́run, wa kutubillah, bí kéèyàn onígbàgbọ́ sáwọn ìwé tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run, wa rusulillah, àbí kéèyàn onígbàgbọ́ sáwọn òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin ló mọ̀ rí pé gbogbo àwọn kátàǹkà yìí, àwọn attribute rẹ̀ mọ́ Ọlọ́run, malaikatullah, ẹ̀ màláíkà Ọlọ́run, wa rusulillah, àwọn òjíṣẹ́ Ọlọ́run, wa kutubillah, àti àwọn ìwé tí Ọlọ́run tí ó sọ̀kalẹ̀ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run rèé. Wa kadhalika al-imanu bil yawmil akhir, àti ìnígbàgbọ́ sí ọjọ́ ọ̀kan yìí. Ọjọ́ yẹn náà rí àròpẹ́ nìkan ló ní jàmá, ta ló ní tó bá yàtọ̀ sí Ọlọ́run? Bákan náà ni wal qadar, àti ń tá a mọ̀ sí àkọsílẹ̀ èyí tí Ọlọ́run máa ń kọ fún ẹ̀dá, èyí tó dánú àti èyí tó kù díẹ̀ káàtó. Kálẹ̀ ní tó ń kọ́ jàmá Allah. Tó ní wọ́n pé tí a bá ní èèyàn kan jẹ́ mùmínì, ó nígbàgbọ́ sí Ọlọ́run, àwọn kan tó rí létí mọ́ Ọlọ́run náà, ọ̀ràn yẹn ni kí á gbà wọn náà gbọ́. Eléyìí ló fà tí Ọlọ́run fi pín àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ọlọ́run pín wọn sí ọ̀nà bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Alákọ̀ọ́kọ́ nínú wọn náà ní al-mu'minun, àwọn tí wọ́n nígbàgbọ́ sí Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo. Ẹ̀rí kí ni yóò jẹ́ àtibọ̀tán àwọn èèyàn yẹn fi dunya wal akhirah, láyé àti lọ́run, oríire ayé àti tọ̀run ni Ọlọ́run dá papọ̀ fún wọn. Yẹni pé wọ́n á so oríire láyé, wọ́n á tún ṣe oríire lẹ́yìn ìgbà tí wọ́n bá lo àyè tí a wà yìí tán. Téèyàn kú lóun fẹ́ lọ yóò lọ, téèyàn sì lóun ọ̀lọ́ náà tó ka gírímọ́lẹ̀ rèé yóò padà lọ náà, nítorí pé kò ní fi ju ajúbọ́lá àwọn baba ńlá baba rẹ̀ kan tí wọ́n ti ń ṣe ayé láti nǹkan di 1000 years tí wọ́n kú tó fi dàsìkò yìí. Ìdán fa al-mu'minun, àwọn ní gúrúùpù àkọ́kọ́. Nígbà tí Ọlọ́run parí ọ̀rọ̀ wọn, kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní ulaika humul muflihun. Ọlọ́run fi àyà bíi mẹ́rin sí márùn-ún ó fi sọ̀rọ̀ wọn àti àwọn ìròyìn wọn. Ìròyìn wọn náà ní tí agbéyàwó níbi ìjẹrin ní ìdúmọ̀gbò àbíkílẹ̀ pé nìrí. Àtòrí Ọlọ́run ní èrè, òun náà ni yóò máa jẹ́ ọ̀rọ̀ tiwọn. Èrè náà sì làwọn náà jẹ lérò ìgbésí ayé tí wọ́n wà yìí. ثم بعد ذلك شرع الله عز وجل في الحديث عن الكفار. Lẹ́yìn wọn, Ọlọ́run kó gbàdúrà àwọn ìyá wa, kó gbàdúrà gbogbo alápapọ̀. Ọlọ́run mẹ́nu lé àwọn gúrùpù ẹlẹ́kejì, àwọn tó yẹ pé kò kí ń dá fún èèyàn kéèyàn jẹ́ kan nínú wọn láyé, wàhúmọ̀l kuffar, àwọn náà tí wọ́n jẹ́ alátakò Ọlọ́run. Àwọn ogun tọ́lọ́run bá wí ó sọ yẹn sápò ara ẹni. Àwọn tí ẹnu Ọlọ́run ọ̀ka, wọ́n lè fi ọ̀rọ̀ Ọlọ́run sákọ, wọ́n lè fi àṣẹ Ọlọ́run sákọ, ṣùgbọ́n wọn ò rọ́lọ́run ọba fi sákọ. Wọ́n kàn ń ṣe bí ẹni fọlọ́run ọba sákọ ni. Orí fùfú rẹ̀ náà lẹ́ ń jẹ, ẹ̀bá rẹ̀ náà lẹ́ lè fi ṣeré, ìrẹsì rẹ̀ náà ní òṣè kí ni oní òṣè má jẹ yìí, omi rẹ̀ sì ní òṣè má mu, ọ́ksíjìn ní òṣè má lò. Ṣùgbọ́n wọ́n bá ní ẹkí rẹ̀ lè yarí mọ́ Ọlọ́run lọ́wọ́, wọ́n bá ní ẹgbàá rẹ̀ lè máa sakọ. Ọlọ́run gbé ọ̀rọ̀ àwẹ̀ àti irun àti zaka àti gbogbo ìjọsìn, ó gbé gba bíi tí Yóò ti máa ṣe ní kíni o, faman sha'a falyu'min wa man sha'a falyakfur. Tó bá ku ọ̀rọ̀ kẹ́ kírun ẹgbàá ẹgbọ́ ọlọ́ngbọ́ ẹsẹ̀ wẹ́ ẹsẹ̀ yẹn ṣe gbogbo ẹ̀ rí ọlọ́ngbé yẹn gba ibi wípé bó bá wù yẹn ṣe, bó bá wù yẹn mọ̀ ṣe. Wọ́n yẹ pé bí Ọlọ́run ṣe gbé ọ̀rọ̀ fùfú àti ẹ̀bà àti àwọn nǹkan tí yẹn fi sí ọ̀nà fún bọ́lọ́run ṣe gbé gbà ló bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn náà gbà bàbá taná bí dáa láyé tí ò ní gbọ́rọ̀ sọ́lọ́ nínú. Ságídí ìran pé mi ì ní jẹun Ọlọ́run ni. Ẹ̀yin lè kọ́ oúnjẹ lé Ọlọ́run lọ́wọ́, ẹ lè kọ́ ohun mímu lé Ọlọ́run lọ́wọ́, ẹ̀yin kẹ̀. Èmi náà lọ dálẹ̀ ní kálukú yín sásẹ́yìn ní Ramadan là ń gba inú oúnjẹ mẹ́ta tọmọlúwàbí èèyàn jẹ lójúmọ́. Ọlọ́run ká fún òní ẹyọ kan, ẹ ó tún dogun fún ẹlòmíì láti fún Ọlọ́run lẹ́yọ kan. Ọlọ́run ẹ máa jẹ méjì fún oṣù kan lásán o, ayyaman ma'dudat, àwọn ọjọ́ tó jẹ́ few days, ọjọ́ kékeré náà mo fi ní kẹ́ fún mi lẹ́yọ kan nù ẹ̀. Torí ẹ̀rẹ́ àwọn gúrùpù èèyàn tí Ọlọ́run dá sáyé mẹ́ta náà ni wọn. Al-mu'minun, a sọ fún wa pé tí wọ́n láti bọ̀ tán rí, àwọn gan fúnra wọn àti bọ̀ tán rí ni wọn. Máa dámú wa lálẹ́ iman lóńdí wọn gbà tí wọ́n bá wà lórí ìgbàgbọ́. Àmọ́ sẹ́ńfù sáà ni ṣùgbọ́n àwọn gúrùpù ẹlẹ́kejì wa humul kafirun, àwọn náà kèfèrí, àwọn alátakò Ọlọ́run, alladhina qala Allahu tabaraka wa ta'ala anhum, àwọn tí Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nípa wọn wípé sawahun alayhim anzartahum am lam tunzirhum la yu'minun. Eré ànábì ò bá ṣe wáàsí fún wọn jù bẹ́ẹ̀ lọ, ọba sì lọ́ọ̀ ṣe wáàsí fún wọn rèé, òkúta àná bí àná náà ni la yu'minun, wọn ní gbàgbọ́ sí Ọlọ́run, wọn ní gbàgbọ́ sí Ọlọ́run. Kí lọ́lọ́run sọ pé yóò máa jáde bọ̀tán wọn? Ìyà ni fún wọn. Ẹ̀rí opposite tí àwọn wà lórí ẹ̀, òun lẹni bá jẹ́ mùmìnì wà lórí ẹ̀. Mùmìnì ló ní èrè táyé àti ti ọ̀run. Gẹ́gẹ́ bá ṣe nínú hadith Anas ibn Malik radiyallahu anhu, wala nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní inna Allaha la yazlimu mu'minan hasanatan yu'ta biha fi dunya wa yujza biha fil akhirah. Ọlọ́run ní sábòsí fún mùmìnì kan tó bá wá sílé ayé lórí gbogbo tó bá sí. Ọlọ́run ó san lẹ́san rí láyé, á tún fún un ní ẹ̀san rí tó bá dá kìyàmù. Amal kufar, ṣùgbọ́n kèfèrí báwọn bá tiẹ̀ ṣe dáadáa lillah nítorí tọ́lọ́run o, kúrò nàbí ní amal káfíìr, ṣùgbọ́n ẹni bá jẹ́ kèfèrí rè ẹ̀rí. Anábì sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run ọba fún un ní kíni o, yóò tàbí hasanati ma amila biha lillahi fi dunya, Ọlọ́run á san lẹ́san dáadáa tó bá ṣe ń torí tọ́lọ́run láyé. Ìkọ́ Ọlọ́run fi lékún ẹ̀mí mímú ẹ̀, Ọlọ́run kó fi fún ní kíni o, kó fi fún ní owó, kó fi fún lálàáfíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rẹ̀. Ànábì ní hatta idha inqadda ila al-akhirah, àní afda ila al-akhirah, ọ̀ǹtì ìgbàtẹ́rù kèfèrí yìí bá jáde láyé rẹ̀, ilé ọwọ́ àṣẹlẹ̀ sí. Ànábì ní lam takun lahu hasanatun yujza biha. Gbogbo tí ó bá ṣe láyé ń bí ayé náà ni ó ti ná tán, títí tí òfin ní pàṣẹ́ntéèjì dáadáa kan níwájú Ọlọ́run lálùkìyàmà. Falkafir aw al-kuffar, àwọn tí wọ́n jẹ́ kèfèrí àwọn ní gúrúùpù ẹlẹ́kejì nínú àwọn tí àjọ ń sayé rè. Àṣìfò sáré sáyọ al-ikhwa. Ní al-mu'minun, àwọn tí wọ́n jẹ́ mùmínì fọlọ́n. Thumma al-kafirun, lẹ́yìn ẹni àwọn al-kafirun, àwọn kèfèrí. Gúrúùpù ẹlẹ́kẹta òun náà ní al-munafiqun, àwọn tí wọ́n jẹ́ mọ̀náfìkì. Àwọn eléyìí rẹ̀ wọ́n ti ẹsẹ̀ kan bọ́, apá kan wọn yóò máa wà pẹ̀lú àwọn mùmìnì, apá kan wọn tó kù yóò máa bẹ pẹ̀lú àwọn kèfèrí. Àwọn eléyìí àwọn náà ni àwọn tí ọmọ ìyá wa tí wọ́n fẹ́ kí á gbé ọ̀rọ̀ wọn yẹ̀wò lásàlẹ̀ yìí. Ṣé àwọn ń bẹ nínú wọn àbá sí nínú wọn rí? Nítorí yẹ kí á mọ̀ ni. Wa na'rifuhum bisimahum kama qala Allahu fi surati Muhammad. Ọlọ́run láàmú mọ̀ wọ́n túrú àwọn ìròyìn wọn. Kama nata'arrafu ala al-mu'minina bisimahihim wa sifatihim. Bá a ṣe máa mọ àwọn tí wọ́n jẹ́ mùmínì náà pẹ̀lú ìròyìn wọn. Èyí tí Ọlọ́run tí ó fi ròyìn wọn rí. Náà àwọn tí wọ́n jẹ́ mọ̀nàfíkí ń làwọn èèyàn tó ṣe wípé Ọlọ́run bá ó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ní Al-Qur'an Al-Karim.
Látàrí eléyìí rèé, ìran ẹlẹ́kẹta nù ran àwọn èèyàn òun náà ni almunafiqun, àwọn tí wọ́n jẹ́ mọ̀nàfíkì. Àwọn mùsẹ́dísẹ́dí bayna zalika la ilaha hulahi wa la ilaha hula. Àwọn tó yẹ pé wọ́n fìgbà kan kẹ́kẹ́ òbèrè pọ́nbélé, at the same time wọ́n jẹ́ mùmínì pọ́nbélé. Àwọn eléyìí rèé, Ọlọ́run ọba sọ ọ̀rọ̀ tó pọ̀ nípa wọn rèé. In fact, ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nípa wọn ó pọ̀ ju tí ànábì sọ nípa wọn lọ. Kí ló fà? Ẹ̀rí rísì tí ó fà ó kọjá wípé èèyàn tó bá rí bá nìrí ẹni tí yóò mọ̀ ó sọ wọn. Torí tẹ bá rí i, hayatuhum ka hayatul hirban, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ chameleon, yá ni ọ̀gá. Imarrat yẹni bil abyadi sarrat bayda, wa imarrat bi al ahmar sarrat hamra, wa imarrat bi yani al azraq sarrat sarqa, wa imarrat bi yani al akhdar sarrat qadra. Bí ó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ white, kọ́lọ́ di white lẹ́rìí lára ẹ̀. Bó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ́ẹ̀dì, kọ́lọ́ di rẹ́ẹ̀dì lẹ́rìí lára ẹ̀. Bó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ green, kọ́lọ́ green ni ó mú wá fún yín. Bó bá sì kọjá lẹ́gbẹ̀ẹ́ yellow, yellow náà ni ó mú wá fún yín. Àbẹ́nìkan mọ kọ́lọ̀ ọ̀gá láàrin wa jẹ̀mọ́ náà, kọ́lọ̀ tó bá bá lára ẹ̀ náà ni. Torí pé tí ọba rí kọ́lọ̀ kan tó bá ní ní kọ́lọ̀ rẹ̀ rí, láàrin bí ìṣẹ́jú 2 lè yóò kàzébùkà, yóò pè ọ ní òpùrọ̀, torí yóò gba kọ́lọ̀ ní ìsára. Ẹni tó ti wá fún ní information pé ọ̀gá rí yellow ní kọ́lọ̀ di rẹ̀ rí, tó ń padà wá rí pé green lélẹ́yìí, yóò pè ọ ní òpùrọ̀. Ọ̀gàdẹ̀ ló ń sọ gbogbo yín di òpùrọ̀ bá nìre. Eléyìí ló fà tó yá fún àwọn mọ̀nàfíkì, ìta wọn yàtọ̀ sí inú wọn, inú wọn yàtọ̀ sí ìta wọn. Eléyìí fà tó yá sẹ́ni tó lè mọ inú àtìta, òun náà ló máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí wọn rè. Táwa lẹ́ni náà jama? Allahu jalla jalaluhu. Ọlọ́run nìkan ló mọ inú ló mọ̀ ta. Yẹn ló fa tawalla Allahu azza wa jal bi bayani an sifatihim wa simatihim. Ìyẹn Ọlọ́run fi máa máa ṣe kí ni o gbé rẹ̀ sípò ẹni tí yóò máa sọ fún wa nípa ìròyìn mọ̀nàfíkì rẹ̀. Torí ẹ̀ látara ìròyìn òun náà la fi máa mọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ẹ̀rí látara ìròyìn la fi máa mọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Ọlọ́run ọba dá, látara ìròyìn la fi mọ wọn. Na'rifu al-mu'minuna bi sifatihim, àmọ́ máa mùmìnì pẹ̀lú ìròyìn wọn. Wa na'rifu al-kafirina bi sifatihim, bẹ́ẹ̀ la máa mọ àwọn tí wọ́n jẹ́ kèfèrí pẹ̀lú ìròyìn wọn. Wa kadhalika al-munafiqun, bẹ́ẹ̀ náà tí wọ́n bá jẹ́ mọ̀nàfíkì, àmọ́ mọ̀ wọ́n pẹ̀lú kíni? Pẹ̀lú ìròyìn wọn. Al-Imam Al-Hasan Al-Basri rahmatullahi alayhi, kọ́lọ̀ kí ó bá ní fọ̀rọ̀ kẹ́ bàbá yìí. Wọ́n sọ pé lóǹkan kí wọ́n tó jáde láyé, bàbá náà ti kú nsìn. Sábà ń sọ ó kọjá àfa kan ládùúgbò yín, àbáfẹ́ Èkó, àbáfà Lọrin, àbáfà Zàgbẹ̀. Ní nǹkan bí 1000 ọdún àti nǹkan bí 100 ọdún 3 ó lé díẹ̀ tí bàbá náà ti jáde láyé. In fact, ìkànnú àwọn tí wọ́n jẹ́ ẹrú ìyàwó ànábì ló bí bàbá náà. Yàní Umu Salama, Umu Salama takọ́lọ́ nǹkan bá ní fọ́nù kẹ́. Ẹ̀rí ọmọ ọ̀dọ́ ẹ̀ ló bí al-Imam al-Hasan al-Basri. Bàbá ìwọ gbólóhùn kan nú ọ̀rọ̀ wọn kan tó jáde láyé. Wọ́n ní lawla al-munafiqun lastawhashtum fi turqat. Tí ò bá fi ti àwọn gúrùpù ẹlẹ́kẹta tí a fẹ́ sọ̀rọ̀ wọn lé ní. Àwọn mọ̀sẹ́bísẹ́bí náà báyìí náà sáà kan wọ́n tẹ̀sẹ̀ kan bọ́ ní orí, wọ́n tẹ̀sẹ̀ kan bọ́ ní orí burúkú. Bórí rẹ bá ń tutù, wọ́n tẹ̀sẹ̀ ń bọ̀, tó bá di gbóná, wọ́n yọ wọ́n àti bọ̀ yìí ti. Ẹ bá ti máa ń ṣe ń tiwọn nù. Àwọn náà munafiqun. Bàbá yìí ní lawla al-munafiqun lastawhashtum fi turqat. Tí ò bá sì ti àwọn mọ̀nàfíkì, àwọn gúrùpù ẹlẹ́kẹta ni, ẹ bá máa rìn ní títí ńgbà míì báyìí, ẹ̀rù ó sì máa bà yín. Ẹ̀rù ó máa bà yín. Ká ní ó sọ àṣírí ọ̀rọ̀ ní fún wa síwájú ká tó máa lọ. Naam, ọ̀yà ọ̀nà jẹ́jà máa. Kí ló fà á tí bàbá fi sọ pé lawla al-munafiquna lastawhashtum fi turqat? Tí ò bá sì tàn mọ̀nàfíkì jàmá, ẹ máa pààyàn nínú títì yín, títì máa dá. Naam, ọ̀yà kíákíá jàmá. Àwọn ìlà bá ti kóra wa jáde báyìí, ìmọ̀ ló bá dé ni. Kò sí. Ẹ má gbójú sí lẹ́yìn ará Island o. Náà bẹ́yìn alákòóró sí náà ń pè yín àbí ní àdúgbò yín. Fọ́dọ̀rì ahoy. Ẹ́ tí wọ́n sábúrú wa lè má dá àmọ̀ láà. Barakallahu fika. Àkùtọ́ọ̀tà. Náà. Èèyàn onímọ̀ wà nù wọn. Ọ̀rọ̀ ń bọ̀ lórí gbogbo yìí nǹkan àkúlè sọ tán. Àkànmú díẹ̀ ń bẹ̀ ni. Náà. Náà. Ní nǹkan jàmá. Náà. Kò sí wọn.
Allahu akbar. Lawla al-munafiquna lastawhashtum fi turqat. Tí o bá sí tàn mọ̀nàfíkì ni ẹ bá máa rìn ní títí alágoro àbí kílẹ̀ ń gbé níbi alákòrò àbí títí Ìdúmọ̀tà. Gbogbo ẹ̀ ó sì dá lọ́sàn-án kankan just like bí ìgbà téèyàn rìn láàrin òru. Kí ló fà? Lè kẹ́sìrọ́ tí hin látara bí wọ́n ṣe pọ̀ tó. Ó mọ̀ pé àwọn èèyàn tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ mèrè ẹni bí ẹni èèyàn bí èèyàn láàrin wọn ó kéré. Ìdí bàbá yìí ń sọ nìyẹn. Tọ́ba rí ẹsẹ̀ gìrìgìrì láàárọ̀ kùtùkùtù ní Ìdúmọ̀tà tí gbogbo ẹ̀ ń ṣe wì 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 wì. Àwọn mọ̀nàfìkì wọ́n pọ̀ láàrin wọn ju àwọn ẹni bí ẹni bí èèyàn lọ. Àwọn tí wọ́n wá jẹ́ ní bí ẹni èèyàn bí èèyàn nì sí wọ́n wà nù wọn sẹ́mi wà nù wọn. Ìbá kú mọ ròyìn àwọn èèyàn jagunjagun tá ń sọ yìí. Gbàrà tí wọ́n náà bá ti ń wò pé at least sábà kábí 10 nínú ìròyìn wọn tí mo mú héètì rè sọmọ pé olúwẹ̀ kéènì náà nù. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ kọ́ ayíwá. Ẹlòmíì sì ń bẹ nínú ìròyìn wọn rè ẹyọ kan ní òmù tí ó fi mọ sára rìn ní. Ẹlòmíì bíi méjì ní ẹlòmíì mẹ́ta ẹlòmíì mẹ́rin bí bá ṣe ń háì sí bẹ́ẹ̀ ni wàhálà ń pọ̀ lọ́rùn ẹni yẹn sí níwájú Ọlọ́run. Kí ló fà á? Torí pé Ọlọ́run fúnra rẹ̀ gan rèé ó ṣàlàyé ìròyìn àwọn atiláwì, ó ṣàlàyé ẹ̀ fún wa rẹpẹtẹ ní Al-Qur'an al-Karim. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa ní Suratu Tawbah, Quran chapter 9 verse 94. Ọlọ́run ní kólì rí ànábì sọ fún wọn, àwọn tí wọ́n jẹ́ mọ̀nàfíkì ní pé la ta'tasiru, ẹ̀ ní excuse níwájú Ọlọ́run. Lan nu'mina bikum aw lan nu'mina lakum. Kò sí tí ẹ sọ fún wa ẹ̀yin mọ̀nàfíkì tá a gba ọ̀rọ̀ yín gbọ́ mọ́. Qad nabba'ana Allahu bi akhbarikum. Torí pé Ọlọ́run ti sọ nípa yín fún wa. Kí Ọlọ́run wá sọ nípa wọn jàmá? Òun náà ní tí a fẹ́ mọ̀ ní àṣálẹ́ ibi isnillahi azza wa jal, èyí tí a sì fi ṣe ara wa láǹfààní. Nígbà tí a bá mọ àwọn ìròyìn yìí rè, kálukú wa náà lè gbìyànjú láti sára fúnrú àwọn ìròyìn bẹ́ẹ̀. Fanaqulu min sifati ayyuhal ikhwa. Nínú ìròyìn wọn èyí tí Ọlọ́run ọba tó fi ròyìn wọn, òun náà ní ìdíyàrú khilafi ma yubtinuna àní dhalika bil al-khida'a. Òun náà ní kí èèyàn fi tọ́ dúdú sínú kó máa fi funfun síta. Òun náà ní ẹ̀tàn, kí èèyàn ó jẹ́ni tí ó ń tan àwọn èèyàn jẹ rèé. Ọlọ́run bá sọ fún wa ní Suratul Baqara, Quran chapter 2 verse 89. Ọlọ́run ní wa minan nasi man yaqulu amanna billah. Ó ń bẹ nínú àwọn èèyàn tí ó máa láwọn nígbàgbọ́ sọ́lọ́run wal yawmil akhir. Àwọn sì nígbàgbọ́ síjọ́ gbéra kìámà pé ayé ọ̀padà tán á sì gbẹ̀san tá a bá fayé ṣe. Wa ma hum bimu'minin. Ọlọ́run ni wọ́n kì í ṣe mùmìnì níwájú èmi Ọlọ́run. Yukhadi'una Allah. Ọlọ́run ni wọ́n ń tan Ọlọ́run ọba jẹ lójú ara wọn ni. Walladhina amanu, wọ́n sì ń tan àwọn tí wọ́n jẹ́ olùgbọ́ lọ́run ọba gbọ́ tá a ti sọ̀rọ̀ wọn fún wa lẹ́ẹ̀kan jẹ. Ọlọ́run ni wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Wọ́n tan Ọlọ́run jẹ, bẹ́ẹ̀ sì ni wọ́n tan àwọn tí wọ́n gbọ́ lọ́run gbọ́ lódodo jẹ. Ara wọn ni wọ́n ń tàn jẹ ṣùgbọ́n kò yé wọn. Lè jẹ́ ti àwọn èèyàn tó ṣe wípé òjẹ́ ńlé orò jẹ́ ńlé ra ni wọ́n. Bí wọ́n ti ń ṣe ẹ̀sìn Ọlọ́run ni wọ́n tún ń ṣe nǹkan míì tó tako ẹ̀sìn Ọlọ́run. Bí èèyàn bá ló ń jẹ́ mùmínì, ó ń jẹ́ mùsùlùmí fọlọ́run. Alayhi an yabta'ida ani shirki wal kufri wan nifaq wal bid'ah. Ọ̀rọ̀ yẹn ni kó jìnnà tẹfẹ́tẹfẹ́ sí àwọn àdírẹ́sì eré burúkú ta kàkà lẹ́lẹ́dín mẹ́rin: al-kufr, ìṣèké ìfèrí sọlọ́n, wa shirk, ìmúrogún pẹ̀lú Ọlọ́run, wal bid'ah, àti ìmọ̀sí àdádálẹ̀ nínú ẹ̀sìn Ọlọ́run, wan nifaq, àti ìwà mọ̀nàfíkì tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀. Torí ẹ̀ láti lè jẹ́ mùmínì ní òdodo àti lótìtọ́, kí gbogbo àlùbáríkà tí èèyàn máa ń rí lábẹ́ pé a tẹ̀lé Ọlọ́run ọba àti gbàfà nàbí sallallahu alaihi wasallam kó lè bá a máa jẹ́ tiwa láyé àti lálùkìyàmá. Bẹ́ẹ̀ lọ́lọ́run sọ fún wa láyé nínú suratu Al-Imran, Quran chapter 3 verse 167. Ọlọ́run ní yaquluna bi afwahihim ma laysa fi qulubihim. Àbáwọn mọ̀nàfíkì yìí náà kọ́ ni àwọn tó yẹ pé ní tí wọ́n ń sọ jáde lẹ́nu là ń gbọ́, ní tí wọ́n ń sọ yẹn ò sí nínú ọkàn wọn. Lẹ́yìn sọ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tírúwà yìí bá ti ń bẹ lára rẹ̀ rí, fafihi shu'batun minan nifaq, ẹnìyẹn ti ní pàṣẹ́ntéèjì kan nínú wa mọ̀nàfíkì. Yáni kéèyàn fi tí ó dá síta kó máa fi tí ó ṣe kí ni o tí ó dá pamọ́ sínú fáwọn èèyàn rí nínú ròyìn tọ́lọ́n fi ròyìn mọ̀nàfíkì ni. Wa kadhalika al-hiqdu wad-dagina, bẹ́ẹ̀ ni kí èèyàn ó máa ní kọ́ńdúkọ́ńdú ọkàn, dání tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ sí ọmọ làkejì. Àwọn bàbá ńlẹ̀ Yorùbá náà kú ti sọ̀rọ̀ wọn parí ẹ̀tàn díẹ̀ lókù. Tí ò bá ti kọ́rọ̀ Ọlọ́run ọba ti ń bẹ ńlẹ̀ ní àbá ni wọ́n parí ẹ̀tàn yẹn.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ọba lékè gbogbo ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n tí ẹlòmíì ó máa ló ń sọ kalẹ̀ rí. Wọ́n sọ nú ọ̀rọ̀ wọn rí. Wọ́n ní àti pé inú níbí ni kò kan kí ni jàmá, kò kan ta ìmọ̀ wá wù bọ́mọ̀ wá wù nǹkan sóní ẹ má bínú ni. Gbogbo àwọn burúkú bá nèrè ìwà tí Ọlọ́run fi ròyìn àwọn mọ̀nàfíkì ni. Ọlọ́run ya ayyuhal ladhina amanu, ó pe ẹ̀yin tí ẹ nígbàgbọ́ sí àwọn Ọlọ́run lódodo, la tattakhidhu bitanatan min dunikum, bẹ́ẹ̀ bá fẹ́ yan ọ̀rẹ́ ẹ mọ́ yan mọ̀nàfíkì lọ́rẹ́, la yalunakum khabalan, kóra àwọn òkan tí ọba máa jẹ́ ti yín nínú eré burúkú àbí wàhálà níwájú Ọlọ́run. Ọlọ́run ní waddu ma anantum, tí wàhálà bá bá yín gẹ́gẹ́ bí ẹ̀yin mùmìnì, inú wọn máa dùn. Ẹ̀rí Ọlọ́run ní qad badatil baghdā'u min afwāhihim wa ma tukhfi suduruhum wa ma tukhfi suduruhum akbar. Ọlọ́run ní àwọn ọ̀rọ̀ tí ń jáde ẹnu wọn gan ó fi ń yé pé àwọn eléyìí ò gba ti àwọn mùmìnì. Bákan náà, ìtì ń bẹ nínú ọkàn wọn sí àwọn mùmìnì ní kọ́ńdúkọ́ńdú ọkàn rẹ̀, Ọlọ́run ní ó tóbi púpọ̀ rẹ̀. Ọlọ́run qad bayyana lakumul ayati in kuntum ta'qilun. Ọlọ́run lémi Ọlọ́run ni mò ń sọ àṣírí tí wọ́n dì sí ọkàn fún yín tó bá yẹ pé lóòótọ́ lẹ́yìn bá jẹ́ mùmìnì. Antum ha'ula'i tuhibbunahum, ẹ̀yin tẹ́ pé ráyé mùmìnì ẹ̀ máa gba tàwọn mọ̀náfìkì, wala yuhibbunakum, àwọn ò sì gba tiyín. Wa tu'minuna bil kitabi kulli, gbogbo ntí Ọlọ́run ọba bá sọ ilẹ̀ yín ń gbà, Ọlọ́run mọ́ tí ì sọ ó ṣe déédéé ara yín, kódà bẹ́ẹ̀ bá tí ì lè lò ó ẹ̀ sì máa mọ̀ fàjà lébù tí yín nù, kọ́lọ́ mọ́sálá yìí ṣe ní rọrùn fún yín. Lakinnal munafiqin, àwọn mọ̀nàfíkì ò rí báwọn. Èyí tí ó bá pè wọn nínú tọ́lọ́ ń sọ òun ni wọ́n lò, èyí tí ò bá ti fẹ́ pè wọn rèé wọ́n ṣe kí ni yàrá ó jù ú nù sígbó ni wọ́n á dẹ̀ máa kílé wọn pé mú mi ní làwọn. Ọ̀rọ̀ wọn wá dàbí àwọn ọ̀rọ̀ àwọn olóòsàrè tí wọn ò bínú kan sin tí wọ́n láwọn ń sìn tó yẹ pé nǹkan míì ni wọ́n ń wá lábẹ́ rẹ̀, wọ́n ló sàbọ̀ lè gbé ní ọ̀sẹ̀ mímọ́ ti bá mi. Ṣé yẹ kéèyàn sọ yìí nfẹ́ ni téèyàn ń sìn? Aṣọ fún yín wò rí ìrọ̀lẹ́ àná náà. Ẹ̀rí. Bẹ́ẹ̀ lọ́rọ̀ mọ̀nàfíkì náà rí, wọ́n sin lọ́n torí tọ́lọ́n, wọ́n sin lọ́n torí àwọn àǹfààní kan ni. Yẹnu pàtó bí jáde wọn nígbàgbọ́ sí gbogbo tí Ọlọ́run ọba sọ. Ọlọ́run wa idha laqukum, tí wọ́n bá pàdé ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì lódodo, qalu amanna, wọn á ní mùmínì làwa náà. Ẹlẹ́fẹ́ sọ fún wa, gbogbo wa náà lájọ gbọ́lọ́ngbọ́, gbogbo wa náà lájọ ń gbàwẹ̀ yìí. Wa idha khalaw addu alaykumul anamila minal ghayz. Nígbà tí wọ́n bá dọ́dọ̀ àwọn náà bí kíbi ẹgbẹ́ wọn rè, wọ́n máa fọwọ́ jẹ, wọ́n máa jẹ ká àbáwọn pé ah, Ọlọ́run kó ṣàánú àwọn eléyìí. Ọlọ́run mọ̀bí tó bá lámọ̀rí ayé wọn dé pẹ̀lú kẹ́kẹ́kẹ́ ẹ̀sìn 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 yìí náà ni ah ṣíọ̀. Ọlọ́run mú tó bí gáìdì kọ́m. Wọ́n bá yẹ pé àwọn mùmínì ìdúró déédéé wọn, ìmọ̀ ṣe lọ́wọ́ ọba bọ́lọ́wọ́ ọba ti pàṣẹ rẹ̀ lẹ́bàá rí nínú rẹ̀. Ọlọ́run mú tó bí gáìdì kọ́m. Ẹ̀ ṣe rí transformer kẹ́ẹ̀dì mọ́. Ẹ̀rí lọ sórí bíríìjì lórí ọ̀sán mẹ́nìkẹ́ ẹ̀ bọ́ọ̀lẹ̀. Ẹ̀rí. Ọlọ́run ọba ní inna Allaha alimun bi dhati sudur. Ìdí àwọn mọ̀nàfíkì ní nínú ọkàn rẹ̀, Ọlọ́run ọba ó nímọ̀ nípa rẹ̀. Eléyìí náà ni Ọlọ́run ọba ló ń tú fún àwa mùsùlùmí. Látàrí eléyìí, ó ń sọ fún wa wípé inú wa mọ̀nàfíkì ó ní kọ́ńdúkọ́ńdú ọkàn rẹ̀, ẹ̀rí tẹ́ńbẹ́lẹ́kún àti ọ̀tẹ̀. Ẹ̀rọ ní ìtàyẹ̀ àti pé inú lè bínú rẹ̀ kò kan ta ìmọ̀ wá wù wọn rẹ̀, bẹ́ẹ̀ mọ̀ wá wù náà wọ́n ó bínú. Gbogbo irú àwọn bàbá ní ìwà mọ̀nàfíkì ni. Inú wa tí Ọlọ́run ọba tó fi ròyìn wọn, òun náà ni ar-ragbatu an hukmillahi wa rasulihi. Kí ọ̀rọ̀ ìdájọ́ tí Ọlọ́run ọba kó délẹ̀ rèé, kí èèyàn mórí kúrò níbi ìdájọ́ tọlọ́m àti ìdájọ́ anábíwá Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí dẹ́rì ó jẹ́ àdánwò fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí aláfíra wa mùsùlùmí lé ní, bóyá ọkùnrin wa ní àbí obìnrin wa ní. Nígbà tó fẹ́ dérí àwọn ọmọ kékeré wa gan rèé tá a gbọ́dọ̀ sọ tàwọn àgbàlagbà. Òun náà ní ká máa gbórí kúrò nínú kíni ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì. Ká gbọ́n lágídí sí ọ̀rọ̀ àwọn méjèèjì. Ọlọ́run sọ ní Al-Qur'an al-Karim, Suratul Nisa, nǹkan bí àyà 60 sí 64. Ọlọ́run ní alam tara ila alladhina yaz'umuna annahum amanu bima unzila ilayk. Ọlọ́run ní rí ànábì ọ̀rí àwọn tí wọ́n ń sọ páwọn nígbàgbọ́ sí tí a sọ kalẹ̀ fún ẹ, tí í ṣe Al-Qur'an al-Karim. Ọlọ́run wa ma unzila min qablik, wọ́n láwọn nígbàgbọ́ sí ń ta tó sọ kalẹ̀ fáwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, ka Musa wa Isa wa Dawud wa Ibrahim alayhi salatu wa salam. Wọ́n láwọn nígbàgbọ́ sí ń ta sọ sí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run yuriduna an yatahakamu ila at-taghut wa qad umiru an yakfuru bihi. Tí ọ̀rọ̀ ìdájọ́ bá wá délẹ̀ rèé, wọ́n á pírífà kí wọ́n gbé ìdájọ́ yẹn gba ọ̀dọ̀ àwọn èṣù instead tí wọ́n fi gbé ìdájọ́ yẹn gba ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀rí báyìí jẹ́ wọn. Ọlọ́mọ fi olè Ní àárín nínú ọjà wa ìkọlọ́mọ ìsàdánwò fún wa. Àwọn ayọ́kọ́ ló ń kígbe ọlọ́mọ ìsàdánwò fún wa. Àwọn ìta wí nígbà ní ó lè sàdánwò fún èèyàn kan. Tó náà bá wà ń pè rẹ̀ mú mi ní kò ní ṣe nílé ìmọ̀ rí. Ẹ wá rí pé tọ̀ kíní ya ẹni báyìí la fura sí pé wọ́n gbé. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ògún ká lè múlẹ̀ tó bá yẹ pé ẹ̀yin kan lẹ gbé. Tó bá yẹ pé ẹ̀yin kan gbé ẹ̀yin sọ lọ́dọ̀ Ògún rè. Ẹ jẹ́ ká kíákíá lògùn yẹ ọ̀dájọ́. Ẹ̀rí nǹkan báyìí jàmá. Àwọn tí wọ́n pẹ̀lú àwọn mùsùlùmí lásìkò yìí náà rèé, àwọn náà bá ní ẹ̀yin sọ lọ́dọ̀ Ògún tábàlákùn egbe yín o. Bí ń jẹ́ bẹ́ẹ̀. Gbàmí ìsìrè ẹni tí wọ́n faligéṣàn kan rí tó ń bá gbọ́lọ́ngbọ́n ní láyéláyé, èmi kọ́ mo pé ṣùgbọ́n tó báyìí pé tògùn ni èmi ò ní báyìí lọ́bì kan. Ìbá ìwọ lọ pé ńgbà náà ẹsẹ̀ ń dẹ́ bá ṣe. Ṣébí ìbádéwájú ògùn mọ́gùn bá mẹjọ dá ẹjọ́ máa dá ẹjọ́ rẹ̀ bí ọba ṣe dá. Alẹ́ máa fògùn dẹ́rù bàtà lẹ́yìn fi sàpọ̀nà dẹ́rù bàtà lẹ́yìn fi sàngó dẹ́rù bàrí. Zalikumu shaytanu yukawwifu awliya'ahu. Àwọn èèyàn tí wọ́n bá gbàgbọ́ náà ni ó máa dẹ́rù àwọn kejì ẹni bá gbọ́ ọlọ́mọ bá gbọ́ lódodo. Tí ẹ bá yẹ pé à ń para wálé ògùn ní òfẹ́ nìkan ṣe. Lẹ́yìn ìgbà tí ògùn ti ṣe bátá sí fún gẹ́ni tí ìgbà ti ṣe bátá sí fògùn. Ọlọ́ni yuriduna an yatahakamu ila taguti wa qad umiru an yakfuru bi. Gbogbo irú àwọn nǹkan wọ́n wọn báyìí làwọn Ọlọ́run sì ti pẹ́ ní bá gbọ́ lọ́n gbọ́ àti pa wọ́n láṣẹ pé kán ṣe kèfèrí sí. Ẹ̀yẹ́ ti believe nínú àwọn nǹkan tó jẹ́ ìṣe kèfèrí. Ẹ believe nínú èmi Ọlọ́run ọba Allah. Ọlọ́run wọ́n bá wá délé rí wọ́n pèfà kí wọ́n gbé ìdájọ́ gba ọ̀dọ́ rẹ̀ rí. Ó pọ̀ bẹ́ẹ̀ ń gbèsè ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí. A máa rẹ́sìn ọ̀pọ̀lọpọ̀ wọn gbà bá gbé ọ̀rọ̀ sórí afẹ́fẹ́. Èdè àwọn ọ̀fun tí a ń pè lólóṣèlú Nàìjíríà tí wọ́n ń jẹ́ owó yín jẹkújẹ tí ìyá fi ń bá yín tí ń bá àwọn àtẹnudí àtàwọn ọmọ yín rè. Kí ni ká máa ṣe lérí ọ̀rọ̀ wọn? Nígbà bá fún wọn ní political appointment, ṣé Kùránì ní ká máa gbé lé wọn lọ́wọ́ ni? Àwọn yìí ń ṣe kẹ́ gbé Kùránì lé wọn lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀rí àti kí wọ́n má fi Bíbélì búra mọ́, wọn ní Ṣàngó ní ká máa fi búra. Mọ̀mìnì tí òun náà bá sọ̀pọ̀ tiwọn lórí yẹn rè ẹ̀ faqad arada al-hukma min ba'da min at-taghut. Ẹnìyẹn ti lè gbàdájọ́ lọ́dún èṣù. Ọlọ́run sì ní àṣẹ tá a pa fún yín gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́lẹ̀ nígbàgbọ́ sọ́lọ́run, ẹnigbàgbọ́ sí ntọ́lọ́run sọ kalẹ̀ fún ànábì Ọlọ́run àtàwọn ànábì tó ti wá. Ẹ̀yin ò gbọ́dọ̀ ní kí ni o, ẹ gbọ́dọ̀ lọ gbàdájọ́ lọ́dọ̀ ṣẹ̀tán. Bẹ́ẹ̀ náà ni bàbá fẹ́ ṣe àdáwọ́lé kan, òwò kan la fẹ́ dáwọ́lé ni, iṣẹ́ kan la fẹ́ dáwọ́lé ni. Ká tó wá bẹ̀rẹ̀ rẹ̀ rí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ni a máa bẹ̀rù pé bàbá dáwọ́lé kínní, ṣé yóò lójútu àbí ò ní lójútu? Ṣé àbá dáadáa lọ dáadáa láti bọ̀? Àbá lọ rí láàárín tá ànírà bọ́ rere yóò máa wà nínú tí ọmọ ẹ̀dẹ́ nìyẹn ó máa bẹ̀rù. Lakin al-mu'min, ṣùgbọ́n ẹni bá gbọ́ lọ́wọ́ bá gbọ́ àwọn gúrúùpù àkọ́kọ́ tá a kọ́ sọ nìre, Ọlọ́run la khawfu alayhim wa lahum yahzanun. Ìbànújẹ́ ò sí lọ́rọ̀ tiwọn, bẹ́ẹ̀ ni kò sí fòyà lọ́rọ̀ wọn. Ṣùgbọ́n àwọn sábà jẹ́ ọmọ náà fi kí láàárín wa rè tí wọ́n ń kílè mú pé mùsùlùmí làwọn rè, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ àwọn babaláwo lọ́nà arrafa wal kuhan, àwọn kí ni ayọ̀ kó ló ń kígbe. Wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ wọn lọ́nà rè, ìwé bàbá ẹ bá ní owó rè. Kíní kan lábẹ́ máa ta láàárín àwọn bàtà lèmi fẹ́ wà, ṣùgbọ́n tèmi fẹ́ yàtọ̀ láàárín wọn. Kódà kò ìgbé bàtà náà lọ fún yàtà rè. Ẹ bá wò ó pé ṣé yọ jọra wọn. Sáńdà ní kí n má ta ní àbí kílò. Allahu Akbar. Ẹ bá wa jẹ gbé kalẹ̀ gbé kalẹ̀ ẹ béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà tó mọ wájú tí ọmọ ẹ̀yìn. Tí ọmọ tí ó ṣẹlẹ̀ sáwọn àtúbọ̀tán ọmọ rẹ̀ ń gbó bá kúrò láyé. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ rí. Èèyàn tó bá lóun jẹ́ mùmínì tó bá lọ tíráyè ẹ̀ faqad sara munafiqan wa kafiran, ẹni yẹn di kèfèrí ó di mọ̀nàfíkì nù. Irú wọn wá pọ̀ bẹ́ẹ̀ láàárín àwọn mùsùlùmí. Mélòó nu wa ni kì í ṣe lọ́kùnrin, mélòó ni ṣe nu wa lóbìnrin? Ìjọ tó wá panilẹ́kùn nu wa ni pé àtúnrẹ́ tó náà pẹ̀lẹ́ láàfà bàdà àǹkọ́rọ́ kitaballah, lẹ́yìn ìgbà tó ló ń ka Kùránì tán. Kí ni wọ́n ń kà nu Kùránì? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kan ka Arábìkì lásán ni wọ́n mọ mí tí Kùránì kó sínú. Mo èkó tá a bá kújò kó ń tẹ̀sí sírì náà rèé bí à ń ṣe ẹ̀fẹ̀ gbogbo àwọn nǹkan tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ láti sọ di ceremonial lectures. Yáàni àwọn lectures tó yẹ kó a máa gbọ́ re, a máa ju gèlè nù, a máa ju fìlà nù, bàtó bọ́ sílípàsì ó bọ́ lẹ́sẹ̀ lómi. Wọ́n ní wàláhì mo gbádùn àfa yẹn, ó ń sún yà yín síwájú dọjú alẹ́ ni. Because n tó yẹ kẹ́ ẹ mọ̀ kí ojú yín ó tó padé kúrò láyé rè, wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀, á sì yọ ọ́ lẹ̀ fún yín kì í ṣe pè. Níṣẹ́ ti yọ ọ́ lẹ̀ báyìí náà. Eléyìí ló fà tó yá sí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ó ní man ata hurrafan fasa'alahu an shay'in, ẹnikẹ́ni tó bá lè báyẹ̀ mí wò alágbígbá tó bá béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀ rí, lam tuqbal lahu salatun arba'ina laylatan wa fi riwayatan, yani wa fi riwayatin arba'ina yani naharan aw yawman. Ànábì ní ẹnikẹ́ni tó bá lè bá alágbígbá Tẹ̀sùbá ní fi ń yẹ̀wò ni, àtẹwọ́lá bálà ní gíláàsì ní fi ń yẹ̀wò ni, àbí yẹ̀pẹ̀ ní fi ń ṣeré ni. Kí ẹ bá mi wo tí ń ṣẹlẹ̀. Ànábìlérú ẹni bí Ọlọ́run ò ní gba irun rẹ̀ fún 40 ọjọ́, wọn sì bí ọba rẹ̀ lówó mọ́tì. Kò sì gbọ́dọ̀, Ọlọ́run sì ní gbà, kò sì gbọ́dọ̀ mọ́tì. Ìyẹn gbà tí ó bá lọ béèrè tí ó bá nígbàgbọ́ sí ń tó sọ nìyẹn o. Èèyàn mélòó ni wọ́n ń lọ síbẹ̀ nínú ọmọlẹ́bí wa tí ò nígbàgbọ́ sí tí wọ́n sọ? Ṣèyí bàbá bá tilẹ̀ máa ń pè wọ́n. Ìyẹn ló fata níbi tó sọ wípé man ata urrafan aw kahinan, ẹnikẹ́ni tó bá lè bá lágbígbà fasaddaqa bima yaqul, tó bá gbà pé tó sọ ní òdodo ni, faqad kafara bima unzila ala Muhammadin, ẹni yẹn ti ṣe kèfèrí sóhun tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún wọn nàbì, kàtí só ti ṣe kèfèrí sí Kùránì. Yẹn lọ Kùránì sọ fún wa wípé alam tara ila alladhina yaz'umuna annahum amanna billah, amanna bima unzila ilayk. Ọlọ́run ní ọ̀rí rí ànábì, ọ̀rí ẹ̀sìn àwọn èèyàn kan tí wọ́n láwọn gbà rí ànábì gbọ́. Ṣé pé tọ́rọ̀ bá délé gà ìdílé orin kọ̀ lẹ́nu wọn fáwọn yóò bá Muhammad wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, wọlé ọ̀la, òye wọlé ọ̀la wa yóò bá Muhammad. Wọ́n mọ̀ ló ní ọmọ yẹn ẹsẹ̀ wò mọ́ yìí sẹ́nu rẹ̀ ó kà ọ́. Ìdá àsùnmọ́ ni pé lóòótọ́ lẹ́gbàá Muhammad wọlé ọ̀la lóòótọ́ nígbà tẹ́ bá mórílé bi tí Muhammad mórílé ni. Ṣùgbọ́n ká nábì gbọ́ tún lọ kẹ́yìn gbò sí lọ sọ̀rọ̀ pé wọlé ọ̀la ò sí lẹ́nu alùpùpù ìjà sí bọ́ sọ̀bù ẹ̀yìn. Ànábìyẹn ní bọ́ọ̀lì tó bá lè bá lágbègbà babaláwo ní jẹ́ bẹ́ẹ̀, àwọn adafa ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ tó bá lè béèrè béèrè lọ́wọ́ wọn tó wá nígbàgbọ́ sí tí wọ́n sọ, ànábìyẹn ní bẹ́ẹ̀ ti ṣe kèfèrí sí Al-Qur'an al-Karim. That is, ó ti kó nú gúrùpù wọn mùmínì àkọ́kọ́, ó ti bọ́ sínú gúrùpù àwọn kèfèrí tọ́lọ́ ń ṣe tiwọn láti bọ̀ tán bù. Tọ́lọ́ ń sọ pa ànábì fún wọn wípé sawa'un alayhim anzartahum am lam tunzirhum la yu'minun. Àwọn eléyìí orí wọn ti gbá nù, àná ti gbá wọn náà lórí. Torí ẹ̀ babalá jẹ́ mùmínì rè àdúró ti ìgbàgbọ́ ni. Nígbà tó lọ́wọ́ máa ròyìn àwọn kèfèrí àmọ́ mùnáfíkì, Ọlọ́run láwọn náà làwọn tó ṣe wípé ayuriduna an yatahakamu ila taghut. Ọ̀dọ̀ èṣù ni wọ́n ti máa ń lè gbàdájọ́. Ó wá wà bẹ́ẹ̀, ọmọ yín fẹ́ lọ lé ọkọ rẹ̀, ẹ wá ń bẹ̀rù wípé Àjàdí tó lóun ọ̀fẹ́ yìí ṣé àlọ́rí láàárín àníràbọ̀rí àbá àràbọ̀rí ara lọ́rí ẹ ní problem. In kuntum mu'minin, tẹ́ bá jẹ́ mu'minin rè ẹ ṣe ń tí Ọlọ́run ọba fẹ́ kẹ́ ẹ ṣe rè. Ṣùgbọ́n ìtọ́ bá jẹ́ mọ̀nàfíkì láàárín wọn rè, àwa náà mọ bí wọ́n ṣe wọ́n ṣe. Wọ́n ní ẹmú kọ rẹ̀ wá, ẹmú kọ ya rẹ̀ wá, ẹmú kọ bàbá rẹ̀ wá, ẹ jẹ́ ká wo àkọsẹ̀ ẹ̀já yìí àwọn méjèèjì. Owó ìta ń sọ yìí náà rè, àwọn afá tí wọ́n ní Kùránì lọ́wọ́ àwọn náà ń ṣe ń bó lẹ́sọ̀ làákà yìí sí. Eré ìlàtí wá bá ọ̀pọ̀lọpọ̀ àyà lásán láti jẹ́rìí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin rè kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rì Ọlọ́run nìkan òun la máa ń ṣe kí ni o, la máa ń dìpẹ́ǹdì lé lórí. That's why ìta nàbí fi dẹ́díkéètì ìrun kan fún wa nínú òrun. Ọ̀rọ̀ ọ̀run la sọ lánàá, ọ̀rọ̀ ọ̀run sì rí ojú wáàzí ọdún kan lọ. Ó dàgbé sí wáàzí ọdún 2 torí tó kó sínú pọ̀ jàǹtìrẹrẹ. Nínú ọ̀ràn kan nínú ọ̀run tọ́lọ́run tó legalize wá wa mùsùlùmí, ó náà ní solatul istikhara, ìrun tí a fi máa ń wá Ọlọ́run ọba kó select fún wa rí. Pé ọ̀nà ló yá padà, gbogbo ẹ̀ ló fẹ́ dojú rí ìrì Ọlọ́run. Select yìí tí ó da fún mi, èmi lágbájá ọmọ lágbájá. Rákà méjì péré náà wà á kiri. Nínú rákà alákọ̀ọ́kọ́, wàá ka suratu Fatiha, lẹ́yìn rẹ̀ wàá ka suratu yẹni alkafirun, kul ya ayyuhal kafirun. Rákà ẹlẹ́kejì suratu Fatiha, wàá ka suratu Ikhlas, kul huwa Allahu ahad. Òsìkúlẹ̀ aláwọ̀ mẹ́rin mẹ́rin bí èmi tó gbajúmọ̀ lọ́nà bàbá wa nínú bíbí àti wọ́n ń ṣe lásìkò asámù yìí. Ànábì yóò mú gbogbo nǹkan máa wá. Náà bàbá wa ṣe tán rèé, àwa sálámù, àwa dojúkọ Ọlọ́run ọba rẹ̀ direct. Fèrè Ọlọ́run ọba, bàtà tí mo fẹ́ máa tà lágbóró alákòrò yìí, àbí èlùbọ́ tí mo fẹ́ máa ta yìí, àbí ọmọ mi tó fẹ́ fẹ́ lágbájá yìí, àbí lágbájá, àbí báyìí, àbí báyìí, àbí báyìí rí Ọlọ́run. Tó bá yẹ pé ní yóò bá dáa fún mi, yóò dáa fọmọ táwọn yìí náà, yóò sì ní ẹ̀yìn rere, yóò láti bọ̀ tán rere. Ọlọ́run o, mọ́sálá ìṣe ní ìrọ̀rùn, kọ́ sì ṣe bí ó ṣe jẹ́ rọrùn rè, kọ́ ṣe ní rọrùn fún, àti kọ́ ṣe ní rọrùn fún mi, ìyẹn ni tó bá ń ṣe àdúrà yìí. Ṣùgbọ́n tí Ọlọ́run bá mọ̀ pé kíní yìí yóò burú, ìbẹ̀rẹ̀ rẹ̀ lè da kíparí ọmọ da, àárín ìbẹ̀rẹ̀ rẹ̀ lè má da káàrin má da kíparí náà má da fún mi láyé àti ní àtibọ̀tán mi lálùkì yá mọ́ rè. Ọlọ́run fasirifu ní àná gbé nǹkan yẹn jìnnà sí mi, kọ́ sì gbé mi náà jìnnà sí nǹkan yẹn, kọ́ wá kádàrá tó máa da special fún mi rè Ọlọ́run. Bó ṣe rí ọjọ́ bá ń lọ mí àdéhìí Jabir ibn Abdullah fi Sahih Bukhari wa Muslim wa ghairihi. Àdúrà tí mùsùlùmí máa ń ṣe láti fi sẹlẹ̀tì dáadáa látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn, yóò sì gbé ọkàn lé Ọlọ́run bá sì rè láyò ká yé bọ́rọ̀ ọjà kò ní pa ìyẹn èròǹgbà yín ara tẹ́ gbélé Ọlọ́run, Ọlọ́run ò ní já sófo fún yín. Ẹ̀rí dànkẹ́ wá ní bàbá kan lẹ́ ń lè gbára lé Àwọn tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ babaláwo ńlẹ̀ yìí, Ọlọ́run fi òṣì tó ní excellent, tó gba grade first grade nínú òṣì rí, Ọlọ́run fi ṣàdánwò fún gbogbo wọn. Àti láti yín ọ̀rọ̀ yín ìbámu ẹbẹ lọ́dọ̀ wọn, Ọlọ́run fi òṣì dá wọn lọ́lá bá nìre. Èmi tẹ́yìn bá rí náà làwọn náà ń jẹ ẹ àjẹkù, tẹ́yìn bá sì jẹkù làwọn náà ń jẹ rè. Torí ẹ̀rí Ọlọ́run nìkan òun la máa ń dojú ọ̀rọ̀ wa kọ. Ṣùgbọ́n àwọn mọ̀nàfíkì, Ọlọ́run sọ nú ọ̀rọ̀ wa fún ọ̀rọ̀ sọ nú ọ̀rọ̀ rẹ̀ fún wa wípé eré ànábì, kí ló ti rí sí àwọn tí wọ́n láwọn nígbàgbọ́ sí ń ta sọ̀kalẹ̀ fún ẹ̀ àti ń ta sọ̀kalẹ̀ fáwọn tí wọ́n ti ṣáájú rẹ̀ rè? Tó bá kú wípé ọ̀rọ̀ kan dé lẹ́ta ìdélẹ́rè, yuriduna an yatahakamu ila taghut, ọdún èṣù ni wọ́n fẹ́ kán ti lọ gba ìdájọ́, wọn ní gbàdájọ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ní ṣe pẹ̀lú òfin Ọlọ́run ọba rè ẹ gbogbo ẹnì kan tó bá ń ṣe òfin tó bá ń contradict tọ́lọ́run ọba rè ní wọ́n ń pè ní tọ́gùtù rè. Bí ọ̀kan bá kó sọ́lẹ̀ lẹ́yìn pé ẹ̀mí gùn, ẹ̀mí gùn, ẹ̀mí ó padà gùn débi tí ó ti já ni, kò ní gùn kọjá ibi tí ó ti ní já. Lóòkọ́ náà fún wa lẹ́mìí gúngùn, yóò gùn débi tí ó ti já náà ni àsàmì ẹ̀. Nígbà ẹ̀mí ẹnìkan bá wá jáde láyé ń sìn rè, tó bá gbé dúkìá rẹ̀ tó ní láyé rè, bóun ní ká ṣe pín rè, ọ̀dọ̀ èṣù ni wọ́n ti tó pín. Yàhẹ́sù yatahakamuna ila al-a'rafi wal-'adati wat-taqalid. Wọ́n á gbé ọ̀rọ̀ ogún pínpín, wọ́n á gbé gba ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ atókùnmọ̀kù amọ̀nà ọ̀run mọ́ lọ́lọ́. Àwọn máa pín kúkú pín fún wọn. Ìpínkùpín sì bẹ̀rẹ̀ látòrí pé ìdí igi rè. Ìyàwó mélòó ni Alhaji Karimu bẹ́ẹ̀? Wọ́n ní méjì náà ni wọ́n ní ogún ti pín rẹ̀. Ẹ̀bẹ́ méjì hẹ́ o. Wọ́n ti ẹ̀ ní kọ̀ǹsídà. Ìyàwó ti ní bímọ 10. Àkànkẹ́ náà bímọ bíi mẹ́ta. Ẹ̀bẹ́ méjì ìdígi náà ni ẹ ti pín ẹ̀ ìdí ìsàbòsí. Àbò pamọ́ lẹ̀ ń ṣe. Ìdí ó padà wá tú fún yín tó bá dijọ́ gbéra kìyàmà. Gbẹnikẹ́ni tó bá gbé ìdájọ́ bá ní tó bá gbé ìdájọ́ gba bẹ́ẹ̀ nìre, ó ti gbé ìdájọ́ lọ sọ́dún èṣù, torí gbogbo ń tàn wíyì lọ́lọ́mọ bá ti pín kalẹ̀. Ṣùgbọ́n àwọn náà fi kí láàrin wa rè ibi ẹ̀sìn wọn bí wọ́n pọ̀ dénú wọn bẹnu lé yín, wọ́n fẹnu lé ṣe wọn bẹnu kálukú ló ní wọ́n lé jantirẹrẹ. Àṣà ìmọ̀ bí wọn bá ṣe kan nù wọn, torí ẹ̀ ńgbà tí a bá ń gbọ́ ń tàn sọ yìí, wọn ló mọ̀ bọ́ bìlọ́ǹgì sí wọn, bọ́ bìlọ́ǹgì sí wọn. Ọlọ́ni wa kọ́ni húmiru wa yẹ kúrú bí èmi Ọlọ́run ti pa yín láṣẹ, ẹ̀yin tẹ́ bá lẹ jẹ́ mùmínì, pé kẹ́ ẹ ṣe kèfèrí sí kí ni o, tọ́gùtì rè. Ọlọ́ni wa yuridu shaytanu an yudillahum dalalan ba'ida. Èṣù tí ẹ̀ ń rin ìlànà rẹ̀, ó fẹ́ sọ yín nù ní àánú tí ọ̀pọ̀ ni. Wa idha qila lahum ta'alaw, Ọlọ́ni nígbà tí a bá pe àwọn èèyàn tí wọ́n náà jẹ́ mùmínì wípé ẹ wá ila ma anzalallahu wa ila Rasul, ẹ jẹ́ á padà síbi tí Ọlọ́run ọba sọ, ẹ jẹ́ á padà síbi tí ànábì sọ. Ọ̀rọ̀ yìí máa ń pààyàn lẹ́kún púpọ̀ bá nígbà tí a bá rí pé mọ́ṣáláṣí aláàkọ́ fún Ọlọ́run, àbọ̀rọ̀ bá délẹ̀ láàrin àwọn tá a la jẹ́ mùmínì, a jẹ́ mùsùlùmí rè, ẹnu Ọlọ́run àti ànábì tọ́lọ́run rán sí wa, ẹnu wọn ò bá tó tó ọ̀rọ̀ mọ́. Wọ́n bá rí pé rárá o, ntí àwọn bàbá wa rí gbàgbọ́ ti sọ òun náà ni ó máa jẹ́ ọ̀rọ̀. Ẹ ti mọ̀ pé mọ̀nàfíkì làwọn tí wọ́n wà ń bẹ̀ nìyí. Mùmínì tó bá wà níbẹ̀ láàrin wọn rèé, kò ní ẹ bá gbà kárígbàgbọ́ owó sọ nǹkan kan lẹ́yìn tọ́lọ́run àtànábì bá sọ. Ọ̀tá bá wo àárín àwa mùsùlùmí lè ní, àwọn bàbá wí yìí náà ni, àwọn ìyá wí yìí náà ni, àwọn ṣéwù wí yìí náà ni, àwọn àfáà wa wí yìí náà ni, kálá fáà yín ọ̀hún o, ìmáàmù yín wí yìí náà ni. À ń sọ pé Ọlọ́run sọ, ànábì sọ, ẹ̀ ń sọ pé ìmáàmù yín sọ, tábàn lahùn ẹgbẹ́ ìmáàmù yín ọ̀hún bá. À ń sọ pé ànábì sọ, Ọlọ́run sọ, ẹ̀ ń sọ pé mùdírù yín sọ, tá mùdírù yín tá bá bá díẹ̀. Ìkọ́sí tọ́lọ́run sọ tó fi ròyìn àwọn mùmìnì in Quran chapter 33 verse 36. Àwọn ni pé máa ká nàlẹ́ mùmìnì ẹ̀ lè ẹ́fà rẹ̀ yẹn kan tó nígbàgbọ́ tó jẹ́ gúrùpù àkọ́kọ́ tá a kọ́ mẹ́ńsọ̀ fún wa nì. Lọ́kùnrin wàlá mùmínà, ó sì jóbìnrin náà bákan náà. Idha qada Allahu wa rasuluhu amran, tí Ọlọ́run ọba àti ànábì ẹ̀ bá ti sọ pé báyìí ní ọ̀rọ̀. An yakuna lahumul khiyaratu min amrihim. Àwọn máa sẹ̀lẹ̀ tì inú ọ̀rọ̀ Ọlọ́run. Ntọ́lọ́run bá ti sọ, òun náà ní ọ̀rọ̀. Níta ànábì bá ti sọ, òun náà ní ọ̀rọ̀. Kò tún sí ọ̀rọ̀ mímọ́ lẹ́yìn yẹn rí. Eléyìí ní àṣà àti ìwà ìjọmọlúwàbí tó sáfẹ́rẹ́ lára ọ̀pọ̀lọpọ̀ wa. Ó dàbí eré àwọn míì tí wọ́n pera wọn lágbàgbà láàrin àwa mùsùlùmí. Ẹ bá dálẹ̀ tí wọ́n bá yọjú ẹlòmíì, yóò sì mọ kànàkànàkàn lórí ká lọ́lọ́run sọ, ànábì sọ, kí wàhálà yín ẹ̀yin bá ṣe mọ̀nàfìkì, ṣé kò tó yẹ kẹ́ ọlọ́run àtànábì sínú. Ẹ̀sùn ló bá dénú ẹgbẹ́ rẹ̀ yóò di wàhálà. Ọlọ́run sọ, ànábì sọ, yóò di wàhálà bó dénú ẹgbẹ́. Ọlọ́run sọ, ànábì sọ, bó dénú ọjà yóò di wàhálà. Ọlọ́run sọ, ànábì sọ, gbogbo bí kíbi bẹ́ẹ̀ gbé dénú government parastatal yóò di wàhálà. Bí wọ́n sì ń di wàhálà láàrin àwọn kèfèrí, àwọn pẹ̀lú wọn ò ní problem tó láti mọ̀ sí àwọn ló ní àtúbọ̀tán bú, àtúbọ̀tán bú ló ní àwọn náà. Bọ̀tẹ̀ èèyàn tó pèrè ń mùmínì táǹkọ̀ fóun ló ní àtúbọ̀tán rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ló ní òun náà wáyé tí ó fi máa wù àwọn mọ̀nàfíkì, àwọn tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ wọn lọ ní wa iza qila lahum ta'alaw ila ma anzalallah wa ila ar-rasul. Tẹ́ bá fi àwọn mọ̀nàfíkì wípé ntọ́lọ́ ń sọ ẹ máa bọ̀ wá bẹ̀, nígbà nábì sọ ni ẹja lóore.
Ọlọ́ni ra'ayta al-munafiqina, ẹ̀rí sáǹdì yẹn mọ̀nàfìkì, kí ni sáǹdì wọn? Òun náà ni pé yasudduna anka sududa. Wọ́n mọ búlọ́ọ̀kù pé bẹ́ẹ̀ ṣe ní gbọ́tọ̀ lọ́wọ́ àti tànàbì ni. Ìwọ̀n ẹ̀ mọ́jà ń lò yẹn, mọ́jà ń lò yẹn, mọ́jà ń lò yẹn. Bọ́bá rí yẹn kan táwọn sọ bọ́lọ́ sọ ànábì sọ, tí bá ń búlọ́ọ̀kù yín, búlọ́ọ̀kù yín rè ẹ̀yìn àti ara wọn tí wọ́n ń wí rè, ó ti da bẹ́ẹ̀ ara tán wí nù. Ẹ̀rí báwọn mọ̀nàfíkì ṣe máa ń ṣe nù, Ọlọ́run ní ìṣe wọn nìyẹn. Níparí ọ̀rọ̀ nínú àyà yìí, Ọlọ́run ulaika alladhina ya'lamu Allahu ma fi qulubihim. Ọlọ́run láwọn tá à ń wí ni Ọlọ́run ní mo máa ti ń bẹnu ọkàn wọn, àwọn yẹn ò gbè ní Ọlọ́run gbọ́. Fa'rid anhum, rí ànábì burúkú lọ́dọ̀ wọn, pa wọ́n tì, wọ́n máa ń pa mọ̀nàfíkì tì ní wa'idhuhum, ṣùgbọ́n kẹ́ tó pa wọ́n tì ẹ̀ sọ kò bá tún gbé ọ̀rọ̀ fún wọn. Wa qul lahum fi anfusihim qawlan balighan, rí ànábì bá wọn sọ ọ̀rọ̀ tó le. Ìfún wa láǹfààní pẹ́ ń pera yín mú mi ni nígbà tẹ́yìn náà bá tún ṣe bí àwọn kíni o, tẹ́ bá ń ṣe bí àwọn kèfèrí. Torí ẹnu àwọn ròyìn tí Ọlọ́run fi ròyìn àwọn mọ̀nàfíkì, òun náà ni ar-ragbatu an hukmillahi wa rasulihi, ká máa gbórí kúrò nínú ìdájọ́ tọlọ́run àti ìdájọ́ ti ànábì sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni musaharatu a'da Allah. Nínú ròyìn tọ́lọ́run fi ròyìn àwọn mọ̀nàfíkì, òun náà ni kíni o, kí wọ́n máa sọ̀pọ́ọ̀tì àwọn ọ̀tá Ọlọ́run, wọ́n á máa sọ̀pọ́ọ̀tì àwọn kèfèrí against àwọn ọmọ ìyá wọn tí wọ́n jẹ́ mùsùlùmí. Gbogbo ara ẹnikẹ́ni tí ẹ bá ti rí wa fi shu'batun minan nifaq, ẹnìyẹn ti ní pàṣẹ́ntéèjì kan nínú pàṣẹ́ntéèjì ìwà mọ̀nàfíkì nìyẹn. Ọlọ́run sọ fún wa nínú Suratul Nisa, Quran chapter 4 verse 138 to 139. Ọlọ́run ní bashiril munafiqina bi anna lahum adhaban alima. Eléyìí ni òfin yẹ ká jẹ́ kan nínú mọ̀nàfíkì. Ọlọ́run ní rí ànábì fún àwọn mọ̀nàfíkì nírò wípé àwọn ni wọ́n ní ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ, àwọn ni wọ́n ní ìyà burúkú níwájú ènìyàn Ọlọ́run. Ọlọ́run wá fẹ́ sọ kí ló sọ wọ́n di mọ̀nàfíkì nínú àyà yìí. Ọlọ́run ní alladhina yattakhiduna al-kafirina awliya'a min dunil mu'minin. Òun náà làwọn tí wọ́n máa ń mú kéferì lọ́rẹ̀ẹ́ ayò, wọ́n fi mòmìnì lẹ̀ wọn ní mú lọ́rẹ̀ẹ́ ayò. Kèfèrí yìí náà ni kò rí oṣù ẹ̀, bí ó jẹ bí ó mu, bí ó bá sì rí kò ní gbádùn ayé ẹ̀. Ọlọ́run ní ayabtaguna indahumul izza. Kí lẹ̀ ń wá lọ́dún kèfèrí tá a sọ fáwọn ni wọ́n ní àtibọ̀tán bú, àtibọ̀tán bú náà ló ní wọ́n rè, ṣé torí kan lè fún yín ní iyì. Ọlọ́run ní fa innal izzata lillahi jami'an. Ní tí ń jẹ́ iyì rí Ọlọ́run ọba lónìí, ẹni Ọlọ́run bá pọ́nlé náà lọ́rẹ́ ọmọ gbà pọ́nlé, ẹni Ọlọ́run bá sì tẹ́rẹ̀ gbogbo ayé ò lè pọ́nlé. Nínú ìròyìn àwọn mọ̀náfìkì, musaharatu a'da Allah, òun náà ni ká máa ran àwọn ọ̀tá Ọlọ́run ọba lọ́wọ́ lórí àwọn ọ̀rẹ́ Ọlọ́run. A sọ̀pọ̀tì àwọn ọ̀tá Ọlọ́run against àwọn tí wọ́n jáwọn ènìyàn Ọlọ́run. Wa min sifatil munafiqina ayyuhal ahibba. Nínú ìròyìn àwọn mọ̀náfìkì, òun náà ni Adamu sabri indal fitani wan nakabat. Tí èèyàn má lè ṣe ìfaradà ní ìgbà tí àdánwò bá bẹ́ lẹ́rìí ẹ̀rí. Ṣé kò kú sílé yẹn ó sì máa lo ayé Ìsìláàmù rí? Ọlọ́run ṣe lẹ́sìn tó yẹ pé transparency wà mẹ́, àti inú àti ìta rẹ̀ rí ní tó hàn ní. Kìí ṣe ẹ̀sìn ẹ̀tàn. Kìí ṣe ẹ̀sìn ẹ̀tàn. That's why ìtẹ́ ìfẹ́rẹ́ àwọn èèyàn níjọ́ níjọ́ tí wọ́n ṣe kí ni o, tí wọ́n jí gìrì sí Islam torí pé wọn ò rí rí ẹ̀tàn nígbà tí wọ́n study ẹ̀. Ẹ bá dẹ̀ ní bó ṣe ń grow káàkiri ọ̀pọ̀lọpọ̀ lúre, sawon kana fi Europa wa fi America wa fi Australia wa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ní gáràbì rẹ̀, that is ní West, tí Islam ti ń grow dáadáa rẹ̀. Nígbà kálukú dàjẹ́ sí ẹ̀, wọ́n rí pé transparency wà ń bẹ̀, yáà ni fi ìṣàfàfíyà Islam ò ní ẹ̀tàn, kì í háìdì nǹkan kan fún yẹn rí. Kì í sẹ́sìn wípé tí ìwọ tí wọ́n bá gba sí ìgbésí ayé rẹ̀, wàláì wá 1 million, 3 million ní ìwọ yóò máa jẹ ní èrè ní ojoojúmọ́. Àwọn òbẹ́ nìkan sọ yìí. Ẹ̀tàn pátápátá nìyẹn. Ẹ̀rí ayọ̀ àwọn abadan. Lẹ́yìn náà ni pé agreement tó wà láàárín ẹ̀yin àtọ́lọ́m ó ti ẹ̀ kọjá ọ̀rọ̀ ayé. Tájẹ́ẹ̀tì Ọlọ́run gan pẹ̀lú yín ni pé kí ọ̀run yín dà. Because ayé tẹ̀ ń sọ yín náà nìkan bá fi máa lo 120 mẹ́rin yóò ti sú ẹ̀yin náà tán ọmọ yín tí Ọlọ́run kó yín lé lọ́wọ́. Ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ ìgbésí ayé kan lẹ́yìn gbọ́n bá gbé yín sáré tí ò ní ìbẹ̀rẹ̀ tí ò ní lópin. Ìtẹ́ bá ṣe níbí ni ó dìsáìdì ti tọ̀hún. Eléyìí ni tájẹ́ẹ̀tì Ọlọ́run ọba àkọ́kọ́. Tó tó wá kú pé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá gbáyé ṣe dáadáa gan, èmi Ọlọ́run ó bónọ́ọ̀sì yín láyé náà kí n tó fún yín ní òríjínà orí ìtẹ́ gbà lálùkìyàmà. Láàkín tó wá túmọ̀ sí wàá bá ń ṣẹ̀sìn yìí rí Ọlọ́run ní dánwà o. Ọlọ́run sọ ní Suratul Baqara, Ọlọ́run wala nabluwannakum bishay'in minal ju' wa naqsin minal khawfi wal ju' wa naqsin minal amwali wal anfusi wath thamarat wa bashshiris sabirin alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un.
Ọlọ́run ni mo búra èmi Ọlọ́run ó máa mú àdánwò wá bá yín. Ọmọléwé tí ó ṣe ẹ̀xámù ò ní gba promotion. Ẹ̀rí. Èyí pé gbogbo ẹni tí ó ga lórí dúkìá ayé gan tẹ́ bá nìkan máa wá béèrè wàhálà tẹlómi ti ṣe láyé kó tó ga rí ọ̀nà jìn. Falhayatu biduni sabri la tatibu. Téèyàn sì máa lo ìgbésí ayé kó má ní sùúrù, ìgbésí ayé yẹn ò lè dùn, kò lè rọgbọ. Ẹ̀rí. Bẹ́ẹ̀ ni kéèyàn ló ń fẹ́ sẹ́sìn náà kó má ní sùúrù, kò lè rẹ́sìn yẹn sìn. Lakin sifatil munafiqin, ṣùgbọ́n nínú ìròyìn àwọn mọ̀nàfíkì, annahum la yasbiruna inda al-fitna wa inda al-fitan wan-nakabat. Wọ́n yìí ṣe sùúrù ńgbà tí àdánwò bá dé. Ọlọ́run ọba ló sọ yẹn fún wa ní al-Qur'an al-Karim. Ọlọ́run wa minan nas, ń bẹ nú ọmọ ẹ̀dẹ́ nìyàn, man yaqulu amanna billah, tí ó mọ̀ sọ pa nígbàgbọ́ sí Ọlọ́run ọba, idha udhiya fillah, tí wọ́n bá fi ẹ̀gbin kan lórí títọ́ Ọlọ́run rèé, ja'ala fitnatan nasi ka'adhabillah, yóò wá dàbí ìgbà tó yẹ pé Ọlọ́run tí ń sìn ló ń pọ́níṣì ẹ̀, Ọlọ́run tí ń sìn ní jẹ́ níyà, tàbí bá ń sìn ọ́ náà ó sì tún máa jẹ wá níyà báyìí. Ọlọ́run dẹ̀ fi àwọn èèyàn kan ṣàdánwò fún ni, yóò bá sọ̀rọ̀ táwọn èèyàn dídí ìgbà tó yẹ kọ́lọ́run ní jẹ́ níyà rè, yóò bá yarí mọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ̀rí bọ́rọ̀ mọ̀nàfíkì ṣe rí nìyẹn. Wọ́n yìí sin lọ́n torí inú ọkàn ọkàn kan. Tí àdánwò bá bá wọn lérí ẹ̀sìn Ọlọ́run, wọ́n á ju ẹ̀sìn Ọlọ́run kalẹ̀ rẹ̀ àwọn nù. Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ àwọn atiláwí tá a sọ lẹ́ẹ̀kan ní pé òṣàtà sìn tá a parọ́ fìlà bàbá fìrú òṣà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ lágbádá dá fún yẹn. Bẹ́ẹ̀ sì la gbọ́dọ̀ fìrú yẹn, àgbọ́dọ̀ fi bá Ọlọ́run ọba wa lò. Ṣùgbọ́n àwọn mọ̀nàfíkì àwọn ni wọ́n ní ìṣe yẹn. Ìjọ tí wọ́n bá ń kọ́lé mọ́lé, tí wọ́n ń ralẹ̀ mọ́lẹ̀, tí wọ́n ń bímọ lé mọ́, tí wọ́n ń fọmọ́ fọkọ, tí dọ́là ń pọ̀ lápò, tí náírà ń pọ̀ lápò, bákàntì ń ga sí ní báńkì rè láì ṣe ti gbèsè. Yàrá inú rẹ̀ ó máa dùn, ó máa ní Ọlọ́run àá òun gba tiẹ̀, òun gba tèmi, ìmíràn ń gba tiẹ̀, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ gan. Ṣùgbọ́n tí táwọn yìí bá lọ chéńjì gẹ̀rẹ̀, kìí ṣe nǹkan mí, Ọlọ́run kan dán wò náà ni o, láti wò ó pé ọ̀rọ̀ tó sọ pé ọgbà tèmi Ọlọ́run gbà tí ń fún ẹ ní gúgúrú àtẹ̀pá jẹ, tí wọ́n sì gba tèmi lóòótọ́ àbọ̀ ọgbà tèmi, ó dá láti àsìkò wá àsìkò yìí kò sí gúgúrú àtẹ̀pá mọ́. Ẹ̀rí Ọlọ́run máa ń gbé lura wọn, máa ń gbé lura wọn rè. Ṣé àní kọ́ Ọlọ́run ọba, àní kọ́ tí Ọlọ́run ọba fẹ́ ká sí? Tó bá yẹ fún àwọn mọ̀nàfíkì ni, Ọlọ́run ni wọ́n máa ń kọ́ tọ́lọ́run ni, wọ́n máa ń kọ́ ti àwọn ànábì Ọlọ́run ni. Ṣùgbọ́n àtọ́ bá jẹ́ mùmínì rè, wọ́n á dúró ti ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀rí, wọ́n á dúró ti ẹ̀sìn Ọlọ́run digidigidi. Nígbà tí àdánwò bá délẹ̀, wọ́n wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run tó ní àdánwò nì náà ni ó tún mú àdánwò nì kúrò. Eléyìí náà ní ọ̀rọ̀ àwọn tí wọ́n bá jẹ́ àwọn mùmínì. Ṣùgbọ́n àwọn mọ̀nàfíkì tí wọn ò rí bẹ́ẹ̀. Yẹlẹ Al-Qur'an kò fi ìròyìn wọn ní Suratul Ahzab àyà 18. Ọlọ́run ní wala ya'tuna al-ba'sa illa qalila. Nítorí bá ti lé jọ̀gẹ̀dẹ̀ lọ nínú ẹ̀sìn rí, àwọn mọ̀nàfíkì lè jẹ. Wọ́n lè jẹ. Ìyẹn ń sọ fún wa pé wọ́n yìí síríọ́sì sí ẹ̀sìn Ọlọ́run tọ́lọ́run torí ẹ̀ dáhùn. Tọ́ba náà ìyẹn kan tí ó síríọ́sì láàárín àti gbéra wọn mùsùlùmí fi hìn ṣu'abun min shu'abin nifaq ń bẹ lára wọn rèé, ìran kan nínú àwọn ìwà mọ̀nàfíkì. Bal min sifati ayyuhal ikhwa ar-riyahu was-sum'a. Nínú ìwà mọ̀nàfíkì òun náà ní kárí mi ṣe agbọ́ mi. Kàfàsílẹ̀ dá tó rí mímú bọ́ kúrò nínú eléyìí. Bá a bá ṣe nǹkan rèé ká máa ṣe nítorí tọ́lọ́ náà ló sún wa dé bí ó sún wa dé yìí Nàìjíríà. Ẹ̀rí. Owó ìlú ilẹ̀ lò nínú olóṣèlú ní ó lò ní èdà títì rè. Yóò tún wá polongo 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 polongo, yóò propagate ẹ, yóò tún ṣe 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 débi pé tó bá ti àá ṣe pé owó bàbá rẹ̀ gan lọ́ba náà gan sí yẹ kó tó ráì jàmá. Ẹ ọ̀tọ̀tọ̀ tó yẹ pé owó ìlú lẹ́ lò náà láriwo wá pọ̀ tó báyìí. Ìsìn àmọ̀nà bí kínú. Àwọn tó bá jẹ́ ẹni bí ẹni èèyàn bí èèyàn nú ọmọ òmìnir rè ẹ, wọ́n yìí ṣe nǹkan tí wọ́n bá ń ṣe àfitorí tọlọ́m. Ṣùgbọ́n àmọ̀nà fi kiri torí kí wọ́n lè bá yín ni. Tí máa ń ṣe dáadáa fáwọn èèyàn wọ́n yín ni o. Ìjọ táwọn sọ̀hún ò bá ti lè yín mọ́ dáadáa tán náà nù. Ẹ̀rì. Gbogbo tí ọba sáà máa ṣe sáà kán mọ̀ pé mi mo wá ń di ẹ̀yìn náà ni. Show off, kárí mi yìí náà ni. Kárí mi yìí náà ló wá sọ kálukú dídàkúdarí. Kan sá gbọ́ mi kán mọ̀ fáwọn aláwa ń bẹ̀, àwa là ń dún, àwa là ń ṣe wá, àwa là ń sẹ́yìn. Gbogbo àwọn wọ̀nyí wa mọ̀nàfíkì ni. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe ròyìn fún wa nínú Al-Qur'an al-Karim, yáni fi surati An-Nisa, Quran chapter 4 verse 142. Ọlọ́run ní innal munafiqina yukhadi'una Allah. Àwọn tí wọ́n jẹ́ mọ̀nàfíkì wọ́n máa ń rò pé àwọn ń tan Ọlọ́run ọba jẹ ni. Wa huwa khadi'uhum. Ọlọ́run ọba ó san wọ́n lẹ́san ìtànjẹ wọn nìrèé tí wọ́n rò pé àwọn ń tan Ọlọ́run jẹ. Ọlọ́run wa idha qamu ila salah qamu kusala. Ẹ̀rí wọn àwọn náà nù tí wọ́n bá dìde pé wọ́n fẹ́ lọ kírun, Wọ́n á dìde ìdìde òròjú bí ẹni tí wọ́n ń ṣe kí ni o, tí wọ́n ń tì lọ́pọ̀ gbọ́ lọ pé ẹ̀ẹ́n lágídí téèyàn ò fẹ́ ṣe tán wá ń tìyàn. Tí ò bá ṣèèṣì pé èèyàn bá lọ fíṣítì èèyàn ní station, irun pé nǹkan kan mú èèyàn dé bẹ́ẹ̀ rí. Gbọ́n tó bá mọ́lọ́pàá ní tìyàn lọ báyìí sọ pé kèsì wọ́rọ́wọ́ rẹ lọ fi ń lọ jàmá ayíwa. Ọ̀rọ̀ ni wọ́n mọ̀ wá ṣe bí ìgbà tí wọ́n bá ń ti pàkọ́ wọn lọ lágídí bí ẹ sá lè kiri tó yẹ pé ọ̀rọ̀ ọ̀run débẹ̀ yẹn fún yàn léyìn bá ṣe mọ̀nà fi kí lóòótọ́. Ṣùgbọ́n báyìí pé ijó kan náà bá dálẹ̀ nísìnyí, ó lè jó láti ẹ̀yìn ìṣá ìdí àṣùgbọ́ òbíde. Karambà ni yóò wá sùn bí ó bá dijọ́ Sunday orun kórun rè. A máa sọ fún ọ̀rẹ́ ìjọba pàdé lọ́jà ní ìjọ Monday wípé agbánupa tí àná wọn pọ̀ kọjá sísọ. Ẹ̀rí yóò ti lálà sí ara ẹ̀ ń gbogbo àná tó ti da àláfíà ara rẹ̀ láàmú rè. Mọ́ tó bá kókó fi di wákàtí kan jọ́sìn fọlọ́n lódidi ojúmọ́ kanlẹ̀, wákàtí 5 táǹkì bàbá dálẹ̀ ta tún pín kálá ló 10 minutes rè, ó jẹ́ 15 minutes, kò wọ 1 hour, káàkiri approximate ẹ̀ pé 1 hour àpín lórí wákàtí 5 lójúmọ́ fọlọ́run rè, ó lè jíjó wákàtí 4 rè tí ó máa làágùn ẹlẹ́sìn rìn. Ara mọ̀nàfíkì nù. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nú ọmọ yín, wọ́n pọ̀ bẹ́ẹ̀ nú àwọn ojúlùmọ̀ yín, àwọn ọ̀rẹ́ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rè. Ọlọ́ni nǹkan mú ila salati qamu kusalan. Ọlọ́ni bá bá fẹ́ kírun náà, wọ́n máa kírun dìde òròjú, wọn ní ṣe léríyá nígbà tí èdè pé tọ́lọ́ lẹ́yìn sìn gan ni abẹ́ ń sinra yín. Tẹ́balẹ̀ kírun fọlọ́run rè lóòótọ́, Ọlọ́run là ń kí fún, ṣùgbọ́n ẹ̀san tá a gbà lórí ẹ̀, ẹni tí ò kí ò ní báyẹn gbà á, ó lè sì gbé iná, èyí sì jó, èyí sì ṣòfò ẹ̀, àti bẹ́ẹ̀ bá fọwọ́ rẹ̀ bá sí ara ìjẹ́ lókun. Tòtòrí ẹ̀wọ̀n náà lọ ní àǹfààní nǹkan rẹ̀ fi dunya wal akhirah, láyé àti lọ́run. So wáyé tí wọ́n fi máa tì í lọ́gbọ̀gbọ́ lórí kékeré kírun níbi ọjọ́ orí yín dé dúró. Lọ́rin qamu ila salati qamu kusala. Ìṣe àwọn mọ̀nàfíkì kírun wọn bá di pé ká lè kírun ọ̀hún náà nǹkan bó lẹ́ ti rí wọn sí. Wọ́n á máa lọ síbi ìrun lílọ tí òròjú. Ọlọ́ni yurahuna an-nasa wala yadhkuruna Allaha illa qalila. Àwọn dẹ̀ ni wọ́n ní kárí ni tí a gbọ́ mi. Orí tí wọn ò bá ti ní yìn wọn, wọn ní ná níbẹ̀. Ẹni tí ò bá ní pírèsì wọn, wọn ò ní àfíìsì ẹ̀. Gbẹ́ni tí ó bá kí wọ́n kí wọ́n kí wọ́n kí wọ́n tí ó fẹ́ sí wọn tí ó fẹ́ sọ wọ́n di gbákejì Ọlọ́run, irú yẹn náà máa ń ràn lọ́wọ́ rè. Gbẹ́ni tó bá rí pé ò ní yìn wọ́n yìn kú yìn re, wọn ní àfíìsì ẹ̀. Ọlọ́ni wala yadhkuruna Allaha illa qalila. Bẹ́ẹ̀ tí wọ́n ní ìrántí Ọlọ́run ò sínú ọkàn wọn àfijọ́ tá a bá gbé àjálù àrélù tá a bá gbé tiwọn ní wọ́n sí Ọlọ́run o, Ọlọ́run o, tí ẹ bá ti tún lọlẹ̀ lára ẹ̀ kò tún rántí fọlọ́ nǹkan tó ń bẹ́ẹ̀ nìkan mọ́. Gbogbo àwọn ìwà jákujàku bá wọn wọ̀nyí rè àkèé ṣe ìwà èyí tó yẹ kó máa bẹ lára ẹni tó bá lóun jẹ́ mùmínì lódodo, àfi tí yóò bá máa jẹ́ mọ̀nàfìkì kù. Bal min sifati ayyuhal ahibba, nínú ìròyìn mọ̀nàfìkì, annahu ya'muruna bil munkar wa yanhawna 'anil ma'ruf khilafan lima 'alayhi al-mu'minin. Nínú ìròyìn wọn òun náà ni wípé wọ́n máa ń pàṣẹ láburú, wọ́n sì máa ń kọ́ tó dà. Àwọn mọ̀nàfìkì máa ń pàṣẹ láburú, wọ́n máa ń kọ́ tó dà. Sẹ́wọ̀n pé opposite tí wọ́n ń ṣe ló yẹ kí mùmìnì ó máa ṣe, òun gán tiẹ̀ ní mùmìnì máa ṣe. Li'anna al-mu'minina ya'muruna bil ma'rufi, mùmìnì yóò máa pàṣẹ tó dà, wa yanhawna 'anil munkar, wọ́n á dẹ̀ máa kọ́ tí ò dà. Bọ̀tán mọ̀nàfìkì ya'muruna bil munkar, wọ́n máa pàṣẹ tí ò dà, wa yanhawna 'anil ma'ruf, wọ́n sì máa kọ́ tí ọba dà fáwọn èèyàn. Àwọn kálàfì yìí ròyìn wọn bọ́lá ń ṣe ròyìn wọn ní Suratu Tawbah, òun náà nìyẹn, ìyẹn ní Quran chapter 9 verse 67. Ọlọ́ni al-munafiquna wal-munafiqat, mọ̀nàfìkì obìnrin, mọ̀nàfìkì ọkùnrin. Bá a ṣe ní wọn lọ́kùnrin ńlá ní wọn lóbìnrin, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni, èrò náà ṣe déédéé èrò náà, ọlọ́mọ ṣe wá lọ́kàn nù wọn. Ọlọ́ni ba'duhum awliya'u ba'din, ba'duhum min ba'din. Ọlọ́ni apá kan wọn wọnú apá kejì ni, ya'muruna bil munkari, wọ́n máa pàṣẹ tí ọ̀dà, wa yanhawna 'anil ma'rufi, wọ́n á sì máa kọ́ tó dáa. Ìtumọ̀ eléyìí ni pé gbogbo ohun tí Ọlọ́run bá lóun ọ̀fẹ́, òun náà mọ̀nàfíkì ó máa sọ pé ẹ máa ń ṣe olóburú ń bì yẹn sìn, ìwọ nìkan lọ́sẹ̀ ẹ máa ṣe ni. Ẹ bàbá wí ẹ má ta bàbá Jẹ̀bú, ẹ má ta bàbá Kwara, ẹ má ta bàbá Ìbàdàn, torí gbogbo ìlú náà ló ní bàbá kí bàbá tiẹ̀ rí. Tìjẹ̀bú kan dádé ní ọ̀dà náà fi ń pè ní bàbá Jẹ̀bú, láì bá jẹ́ bẹ́ẹ̀ tẹ́tẹ́ ni tẹ́tẹ́ ń jẹ́, ìwọ ní jẹ́ bàbá Jẹ̀bú. Ẹ sọ látàrí eléyìí rè gbogbo bí náà wọ́n ti ń ta tẹ́tẹ́ rè. Bàbá wí wọn ni ẹ má dá wọn lóhùn, wọn lọ́wọ́ máa wọn ni. Gbogbo tí ọba sá dáre min kufrin wa bid'atin wa shirkin wa gbogbo ẹ̀ lẹ́ẹ̀ma bá tí ọmọ pàṣẹ rẹ̀ rí. Ọmọ yẹn náà ni ẹ máa dá lóhùn. Yàrá gbọ́dọ̀ ń sọ fún yín. Ẹ ọ̀wọ́ nǹkan ẹgbẹ́ rẹ ti géṣe láàrin ọjà yìí. Ẹnu ẹ̀ náà ni ọjọ́ kó sí. Ọ̀ wá ká mú ọdọ́dọ̀ àwọn àgbàlagbà. Ẹ̀rí. Àwọn àgbàlagbà tó máa jí ọrí bá ti ṣe tí wọn ò rọ́nà gbégbà. Ká mú ọdẹ kí ní ogun tó ń sọ ní ọjọ́ rí ẹ̀ ní ọjọ́ kó sí. Ẹ wá béèrè lọ́dọ̀ díẹ̀ bó làlámọ̀rí ayé tiẹ̀ ṣe rí.
Àwọn nu ya'muruna bil munkar, wọ́n máa pàṣẹ ní ọ̀dà, wọ́n máa pàṣẹ ẹ̀sẹ̀ ẹbọ sọ́lọ́, ìṣe kèfèrí sọ́lọ́, wọ́n sì máa pera wọn mú mi ni ọ̀pọ̀ lára wọn tí èsè díẹ̀. Gbàmí ẹ̀rí mi nǹkan yóò ti ní máikrófóònù mọ́nú báyìí, yóò sì máa lérí ògùn láàfáàfáà. Iṣẹ́ wo ni wọ́n fi rán? Iṣẹ́ wo ló ń jẹ́? Ya'muruna bil munkar wa yanhauna 'anil ma'ruf. Àwọn yìí náà wọ́n sì tó máa kọ́ tó da, wọ́n pàṣẹ ní ọ̀dà, wọ́n sì máa kọ́ tó da. Ní lè máa sọ nínú wọn rí lọ́kùnrin wọn àbí lóbìnrin wọn. Ìpè iléèwé mọ́rọ́ ìsọ̀kè ọ̀lẹ́ gbàjáàbù kan wá. La ilaha illallah. Kódà lè jẹ́ àfáǹgbà mi rè tó fàjáàbù yamọ́ ọmọ lórí rẹ̀. Rẹ̀ láti bọ̀ tán rí nínú ìgbésí ayé rẹ̀. Ẹ́ ọdún ọmọbìnrin bíi mẹ́jọ gbogbo ń wọ pátá káàkiri. Ẹ́ wọ́n ń yọ yàn án lẹ́rìí, wọ́n ń display tí ọ̀dà. Ẹ̀yin sọ pé láti bọ̀ tán sí níyẹn tí wọ́n ní náà nù. Ẹ́ Allahu akbar. Ọlọ́mọdé àti bọ̀ tán wọ́n burú rẹ̀. Àwọn nù mọ̀nàfíkì ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ jantirẹrẹ. Àmọ́ ibẹ̀ pé ilé ìwé tẹ́ rán wọn lọ rèé. Nígbà tẹ́ lè fẹ́ mọ́sẹ́nu kìnìún ni pé kán ní àlọ́ rí kán wọ́n lábọ̀ rí. Ọlọ́run tí ó wá ṣàánú yín, ó ní kí àwọn ní àlọ́ rí, wọ́n tún wá ní àbọ̀ rí, gbà inú tí yóò máa bàjẹ́. Àwọn nu ẹyọ kan tó yí wọn sí òkọjọ́ ọ̀rọ̀ lé ayé. Ìjọba fẹ́ ṣèkó mọ́mọ́ wọn sọ pé kọ́lá ló bá rí kàkọ́ pẹ́ láyé, kọ́lá ló bá rí kàkọ́. Èyí wọ́n máa wúyàn pé kọ́lá ló bá rí kàkọ́ pẹ́ láyé, kọ́lá ló. Pé dàgbà kojú tí bàbá ẹ̀ lọ, kọ́lá ló bá rí kàkọ́. Bẹ́ẹ̀ ló máa àdọ́là ó máa bọ́lẹ̀, pásítálì ó máa bọ́lẹ̀, dọ́là ti Nàìjíríà ló máa rọ̀jò. Kólókì kí kojú tí bàbá ẹ̀ lọ, kọ́lá ló bá rí kàkọ́. Kólówó kojú tí bàbá ẹ̀ lọ. Gbogbo tó ní sọ ní ń lò mọ́ wọn nù ní, ṣùgbọ́n tó bá kú kó sẹ̀sìn kojú tí bàbá ẹ̀ lọ ẹ̀ palù. Oníjẹ́ bẹ́ẹ̀ nígbà kó sẹ̀sìn kojú tí bàbá ẹ̀ lọ. Èyí sọ babaláwa bá yín náà sọ́lẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ti lọ́nu wọn tí wọ́n gbọ́ lọ́ngbọ́ lọ́kọ̀ọ́nù kẹwọn. Wọ́n bá ní foríjì wọn. Ìtọ́ bá kú pẹ̀lú òsánú wọn rèé, ó wúwo lẹ́nu tèmi láti sọ pé kọ́lọ́ mú èèpẹ̀ búkú òun wájú wọn. Bóòlù ọlọ́run ti ṣe tí èmi èèpẹ̀ búkú òun wájú wọn rè. Ẹ àwọn ni wọ́n máa ń sọ kọ́lọ́ bá ní pàmí adébọ̀rẹ́ bá ní mùsùlùmí nàbì gárì bá ní rẹ̀ bíbí àṣẹ ìtánilẹ̀ ní ogun tá a jẹ lọ́dọ̀ bàbá ńlá bàbá wa ń jẹ ìtánilẹ̀ Yorùbá nù. Tàbí súnà tí wọ́n kọ́ sí Ìsìlámù ṣáájú. Mọ́ngò kiri tàwọn eléyìí rè, ó di pé ọmọ wọn tí súnà bá fẹ́ ga lára wọn rè, gbogbo òbínú pátá ni wọ́n máa bí sí. Àmọ́ nínú wọn táwọn ọmọ wọn ti kó nínú Ìsìlámù rè, wọn sùsù ká bànújẹ́ kí wọ́n mọ̀ lè sunkún. Wọ́n bọ́ ta ń tún rẹ́rìn. Àrínú wọn tó fi ń jẹ ìyá àdínì, wọn fẹ́ lómi náà jẹ bàbá àdínì, wọ́n sún yà yẹn síwájú lọ́jọ́ alẹ́. Ọwà lójú ayé rẹ̀, ìwọ ń kírun, ọmọ rẹ dẹni tí yóò kírun wọn rè tó nà ńlá gẹ́lẹ́ bu kọrùn. Àpàdà sí ibùdó ló tún wájú yìí ń lọ jàmá. Tó bá kú pé kọ́mọ náà kò sẹ̀sìn kojú tí bàbá ẹ̀ lọ, ojú ò bá pa nàkànàkàn tó fẹ́ palùkílẹ̀ ń wí, ńtọ́ da ni wọ́n sọ. Ńtọ́ da ni wọ́n sọ. Tí oríire bá bàbá tí wá bá jẹ́ 30 nídìí ẹ̀sìn yìí, títí ò bá ti di 60 rè, àdúgbò táwọn ò tí ì dá tó. Iyì ẹni pé bí ó dá dé fáwọn nì káwa tún tẹ̀síwájú ni. Lọ́ngọ̀ bá di pé bàbá yín oríire tó ṣe ń di ẹ̀sìn yìí rè 50 ni, èèyàn mọ́ bá ń lè ṣe 20 rè, ẹ̀ ti ń gbà zero. Kí ni ọmọ tí yóò wá ṣe nígbà tẹ́yìn ṣe 20, àwọn ṣe 5. Ìyẹn ló fà lórí pé nígbà tí èbá ibi sẹ́ńtúrì kejì rè, wọ́n wá Ìsìlámù sí nínú ìrandíran ẹlòmíì. Ó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ presently gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn sọ yìí. Ó ti ṣàdánwò fáwọn ẹlòmíì. Kí ló fà nínú àwọn mọ̀nàfíkì yìí náà? Ìwà mọ̀nàfíkì náà. Sonu ṣe mọ̀nàfíkì annahum ya'muruna bil munkari wa yanhauna 'anil ma'rufi. Àwọn mọ̀nàfíkì máa ń kọ́ tí wọ́n máa ń kọ́ tó dá, wọ́n sì máa ń pàṣẹ tí ò dá. Torí ẹ̀sìn wọn náà jẹ́ kanu wa bọ́ọ̀ jẹ́ kanu wọn náà wo ń tọ́ sọ, wo advice tó fáwọn èèyàn ṣé ń bá tọ́lọ́mù àbí ọ̀bá mu. Tí ọba ti bá tọ́lọ́mù rẹ̀, ìwọ náà wà nínú àwọn tó yẹ pé ya'muruna bil munkari wa yanhauna 'anil ma'ruf. Wa min sifati ayyuhal ikhwa khalful wa'di wa adamul wafa'i bihi. Inú wa tí a fi máa ń mọ mọ̀náfìkì ó ní kí a máa yapa àdéhùn. Ká máa yapa àdéhùn nínú wa mọ̀náfìkì ni. Torí àwọn bàbá wa ń jọ̀hún rí adé bá gbólóhùn kan lẹ́nu wọn rí, wọ́n lọ kọ́pì ẹ̀ lọ́dọ̀ àwọn Haúsá. Wọ́n ní àdéhùn rí àlùkáwà ní Ọlọ́run àti fẹ́ ru Ọlọ́run. Ọ̀rọ̀ tó lágbára ni. Torí pé ẹni tí a bá promise rè máa mọ̀ ká nàbí ìbá ti òkú mọ́ rè yóò fọkàn sí níta promise yẹn nìre. Bẹ́ẹ̀ ni àríwá ẹ̀kọ́ bí wo ṣe máa ń fẹ́ ìjákulẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò yẹ kẹ́yìn ló máa jáwọn èèyàn kulẹ̀. Pẹ̀lú pàtàkì sí àdéhùn tí a bá nílé ṣe rèé tá à nílé fulfill ká má ṣe pẹ̀lú àwọn èèyàn. Ṣùgbọ́n gbogbo bá di pé èèyàn máa bá àwọn èèyàn ṣàdéhùn kò ní máa pé àdéhùn, yóò máa ṣàdéhùn kò ní máa pé àdéhùn rèé. Á ẹnìyẹn ti mú kan nínú àwọn mọ̀nàfìkì. Khalful wa'd wa adamul wafa rèé. Kí èèyàn máa máa pé àdéhùn.
Nínú wa mọ̀náfíkì ni. Tábà wo àwùjọ wa lénìí, inú wa tí ó jẹ́ ọba wa láwùjọ wa ni. Ó wà láàrin ọkùnrin, ó wà láàrin obìnrin, ó wà láàrin ọmọdé, ó wà láàrin àgbà, ó wà láàrin àfà, ó wà láàrin àwọn jàmá. Bẹ́ẹ̀ ló wà láàrin àwọn tí ajólóṣèlú. Ìyẹn ló fà tó já pé ìbúrọ̀mọ́ bútẹ́ńpẹ́lẹ́ láwọn olóṣèlú wa rèé bí ìgbà téèyàn ò mọ tó ń ṣe ni. Nǹkan tẹ wọ́n bá àgbàdé báyìí, wọ́n fọ̀ fílì ẹ̀, wọ́n bá àgbàdé báyìí, èyí tí wọ́n ń ṣe sí wọ́n fọ̀ fílì ẹ̀. Toró lóṣèlú nìkan ló dùn lẹ̀ dímọ́ rè. Èyí tí gbogbo yín ń ṣe ṣé ẹ̀ ń fọ̀ fílì ẹ̀. Èyí báwa ṣe rí láàrin ìlú làwọn náà rí rè. Táwa bá dá rèé, àárín wa náà láti ẹ̀lẹ́tì ẹni tí yóò líìdì wa rèé. Nígbà táwa ti dá ọ̀ràn yẹn ní ká ẹ̀lẹ́tì olóríire. Nígbà gbogbo òtítọ́ dá padà papọ̀ rèé. Bàbá yàn yà nílọ málùjọ nínú igbó àti nílọ mẹ́ranko ara wa táàjọ da yín náà láti yan ara wa rèé. Ṣé ìbílẹ̀ wa dé ní kó ló mọ háyẹ kúlẹ̀ ní fún gbogbo yín? Ilé kọ̀ọ̀kan ní òní kí ni airport tiẹ̀. Òkèlè àbí òkèlè ẹ̀ ẹgbàá bí àbẹ́ ẹgbàá gbogbo yín náà ó hé yẹ́s ó ti dá bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ó ti di bárakú fún wa. Àmọ́ ní nǹkan kan mọ́. Ṣùgbọ́n àwọn òmìnir nìkan ni wọ́n lanu gbà pé ẹ́ àpàdà sí ibú rè. Báyìí ni mo ń bá àwọn èèyàn tó rè tí ò wá sẹ́ni tó tiẹ̀ fẹ́ rí àdéhùn sí nǹkan kan mọ́. Torí ìwà burúkú ni o. Ìwà mọ̀nàfíkì sí ni. Ọlọ́run bá sọ fún wa ní Al-Qur'an al-Karim, àwọn ní surati At-Tawbah, Quran chapter 9 verse 25 to 27. Ọlọ́run wa minhum, ń bẹ nínú àwọn mọ̀nàfíkì, man ahada Allah, ìtí yóò ṣe àdéhùn pẹ̀lú Ọlọ́run. Wípé láyé àtàná ní fọ́dúlẹ̀, tí ìyá Ọlọ́run bá fún mi nínú ọlá tí ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run tó dá èmi náà lọ́lá. Tí ọ̀pọ̀kùnrin yín náà máa sọ bẹ́ẹ̀, obìnrin yín náà máa sọ bẹ́ẹ̀, nígbà tí yóò sì bá húkú ẹ̀ nínú ọrùn tán, tí yóò sì fi sínú ẹlòmíì láyé tí ò rí jẹ tí ò rí mu, abamọ bọ́ọ̀n sí Ọlọ́run wípé rẹ Ọlọ́run tó bá ṣe àlámọ̀rí mi bí mo ṣe ń fẹ́ rè, ọmọ gbádùn mi rè Ọlọ́run, Ọlọ́run mọ́sálá ìṣe tí ń fẹ́ fún mi, Ọlọ́run mọ́sálá ìṣe tí ń fẹ́ fún mi, òkè ìṣòro yìí tó bá gbé kúrò fún mi, ní tí ń ṣe fún rè Ọlọ́run. Ọlọ́run ní bí wọ́n ti máa ń wí náà nù. Àwọn mọ̀nàfíkì kan ti sọ bẹ́ẹ̀ lójú ayé ànábì ìpè láyé náà àtàná min fadli, tíri Ọlọ́run bá fún wa nínú ọlá tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ rè, lana saddaqanna, á ṣe dáadáa sójú ọ̀nà rẹ̀ Ọlọ́run, á láàánú àwọn èèyàn lójú, á fi dúkìá wa tó bá fún wa, á fi mọ àwọn èèyàn rèé. Wa lanakunanna mina salihin, ọ̀ sì ní bá wa léèyàn kéèyàn tó léèyàn tọ́lọ́run bá kó dúkìá fún rè, wọ́n padà máa ń yáyà kúyà ni. Òṣì lọ́lọ́run máa fi ń ṣe pàṣán fún àwọn èèyàn rè. Torí ẹ̀ ẹnu ẹni tí Ọlọ́run ọba tán, ẹni tí ẹnu Ọlọ́run ọba tán ká nígbà tó wà ní òṣèré, tírípù nìyá rẹ̀ wájú Ọlọ́run. Yálà fi inú ọ̀rọ̀ ànábì pé àwọn èèyàn mẹ́ta kan bẹ̀rẹ̀, wọ́n máa jẹ ìyálà yá àyà níwájú Ọlọ́run. Nínú àwọn mẹ́ta tá ànábì dákọ ni àìlón mustakbirun, tálíkà tó náà tó ń sakọ, bó ló ṣe tọ́ sí ọ? Ṣé káríkà ti ṣe kárọ́nà gbé ìgbà tó jẹ́ tiẹ̀ ni àbí ti kíni? Ìwọ tó rójútu ayé ara ẹ̀ tó ń sakọ. Lọ́lọ́ pàtó yà pé tálíkà tí ẹnu Ọlọ́run ọba ká, Ọlọ́run sì yẹ oríṣi ìpele ìpele fún ni. Torí tí ẹnu Ọlọ́run fi lè ka, Ọlọ́run ti ọ̀rẹ́dì gbé kó. Kí ni nǹkan náà? Òun náà ni òsì tó dá gúnlẹ̀ nì. Torí tọ́lọ́run bá fún yàn ní tí ń fẹ́ tán rè, ẹnu Ọlọ́run yẹn ká yàn. Gẹ́gẹ́ bí Kùránì sọ pé law basatna rizqan li ibadi, law basata Allahu rizqan li ibadihi labaghaw fil ardi. Ọlọ́run nígbà àwọn ẹrú mi ṣe fẹ́ kí n fẹ́ àrísìkí fún àwọn, tí mo bá fẹ́ bẹ́ẹ̀ fún wọn, ẹnu èmi Ọlọ́run ò ní ká yín. Ẹ̀yin náà máa rí báyìí jàmá. Ẹ bí àwọn tọ́lọ́run kó dúkìá lé lọ́wọ́ lù yìí, bí kálukú ṣe ń jayé fẹ̀mí létò ìtútọ́ tí wọ́n sì láàánú ẹnìkan. Ọlọ́run ní àwọn arábí náà ń sọ bẹ́ẹ̀ wípé rí Ọlọ́run tó bá fún wa ní nǹkan fẹ́, a máa ṣe dáadáa sáwọn èèyàn, á sì jẹ́ kanú àwọn ẹni rè. Ọlọ́run ní falamma atahum min fadli, gbàdé ní Ọlọ́run fún wọn ní nǹkan fẹ́ lọ́lá lọ́dọ̀ èmi Ọlọ́run tán rè, bakhilu bi, Ọlọ́run ní wọ́n ṣe ahun, wọ́n fi ṣe àǹfààní fáwọn èèyàn bí wọ́n ti sọ. Wa tawallaw wa hum mu'ridun, wọ́n sì jẹ́ ní eré nídìí tèmi Ọlọ́run fún wọn mọ́. Wọ́n kí pakọ́ sí ní Ọlọ́run ọba, wọ́n sì bí ẹni fáwọn gbádùn pẹ̀lú èmi Ọlọ́run. Ọlọ́run ní fa aqabahum nifaqan fi qulubihim. Ọlọ́run ní bí mi Ọlọ́run sì wá jù sínú ọkàn wọn nu pé tọ́ àdírẹ́sì erí burúkú ó ti ọ̀rẹ́dì wà lára ẹ̀yìn kìíní yìí o. Kí ni nǹkan náà? Ó ní pé mo jù wá mọ̀náfíkì sínú ọkàn wọn. Ila yawmi yalqawnahu, yóò máa bẹ pẹ̀lú wọn títí tí wọ́n ìpàdé èmi Ọlọ́run, tí wọ́n fi ní rí yọnú èmi Ọlọ́run. Bima akhlafu Allah, Ọlọ́run látara pé wọ́n yapa àdéhùn èmi Ọlọ́run. Ma wa'aduhu, àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú èmi Ọlọ́run wọ́n yapa rẹ̀ rí. Wa bima kanu yaksibun, wọn ò ṣe olódodo nínú àdéhùn wọn èyí tí wọ́n bá èmi Ọlọ́run ọba ṣe. Bẹ́ẹ̀ nínú ìròyìn wọn ayọ̀lẹ̀ ikhwa, òun náà ni al-kasbu, nínú rẹ̀ ní ká máa parọ́. Irọ́ pípa sí rèé, ó ti di bárakú fún everybody wá rí.
Àfẹ́ rí ní nǹkan kan mọ́ láwùjọ lẹ́ni. Ọmọ ń pa fún bàbá, bàbá ń pa fọ́mọ, ọ̀rẹ́ ń pa fọ́rẹ́, ọkọ ń pa fún ìyàwó, ìyàwó ń pa fọ́kọ, olólùfẹ́ ń pa fún olólùfẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ọ̀gá ń pa fọ́mọ sí ọmọ sí ń pa fọ́gà àfọ́gà rẹ̀, olórí ìlú ń pa fáwọn aráàlú, aráàlú náà ń pa fún kíni o, fáwọn olórí ìlú wọn. N tó dàlú warú tó dàbí irọ́ òsì, irọ́ yìí náà ní ẹ̀rí títà sinra wa dé kó ṣe nínú jàmá. Kò fẹ́ wá sí òdodo lẹ́nu ẹni bọ́ọ̀dì mọ́, kódà tó dé rí àwọn afárè ẹnu àwọn tó yẹ kí a tún máa bá òdodo lẹ́nu wọn ni àwọn nǹkan lórí ń jọ́ ń rí ẹ̀rí wọn lólógún ló ní ìka fàgídíjà yìí ò ní sòwò ló ní rọ́ pẹ̀lú ètè àfà ló ní kárìn ká sòdodo. Àfà wo ní sòdodo àwọn ọmọ ń sin jàmá? Ó wá dáyé wípé ní kálukú ọ̀jẹ̀ ní wárí a máa parọ́ fún yẹn nígbà kan tiẹ̀ ti bá a débi wípé èèyàn tí ó jẹ́ èèyàn láyé rèé, bí ò bá ti jèèyàn kò fẹ́ jẹ́ èèyàn ní jẹ́rẹ̀. Ẹ dákun, kí la kù mọ́? Ìyẹn ò ti kọjá arọ́. Ló wá di pé àwọn ìyá wa làá máa dín, làá máa bọ̀, tá a padà máa fi sára rìn tọ́tò yẹ ká bẹ̀rẹ̀ látòrí ìyá ènìyàn àti bàbá rẹ̀, tábà tiẹ̀ jèèyàn láti lè jẹ́ èèyàn láyé. Bó ṣe wá rí inú jàmá, kò wá fẹ́ sódodo kan lẹ́nu anybody mọ́, àfi irọ́ yìí náà ni. Ìyẹn lọ́wọ́ bá fi ròyìn àwọn mọ̀náfíkì. Irọ́ yìí ni olórí ìròyìn tọ́lọ́ fi ròyìn mọ̀náfíkì láyé tó dàbí irọ́ pípa òsì. Ẹ lè mú wọn bì kan bẹ́ẹ̀ tí mú wọn bí lọ́mọ bọ́m̀bòrì pẹ̀lú irọ́ yìí náà sì ni. Tí ẹ bá ń kọnu Ọlọ́run rè, ìyẹn gbọ́dọ̀ gbà wípé irọ́ rè nǹkan burúkú ni. Ọlọ́run bá sọ ní Suratul Munafiqun ayé alákọ̀ọ́kọ́, Ọlọ́run idha ja'akal munafiqun. Bàtà mọ̀náfíkì bá wá bárí ànábì sallallahu alaihi wasallam, wọ́n sáyé pẹ̀lú ànábì Mádínà ni. Bàtà ànábì wọn dákọ̀ wọn, wọn náà lọ bí 100 ọdún mẹ́ta, 300 àti bí mélòó kan rè. Obìnrin láàrin wọn lọ bí 70 something, àwọn ọkùnrin lé ní nǹkan bí kíni o, wọ́n lé ní nǹkan bí 300. Ọlọ́ni idha ja'akal munafiqun, táwọn mọ̀náfíkì bá wá bárí ànábì, qalu, ọlọ́ni wọ́n sọ pé nashhadu innaka la Rasulullah. Àgbọ́dọ̀ fọ̀rọ̀ rẹ mọ̀ sí rí. Ajẹ́rìí lódodo pé wọ́n yóò jí sí Ọlọ́run, Ọlọ́run sí ọ. Ọlọ́run ní wallahu ya'lamu innaka la rasulu. Báwọn ò bá tiẹ̀ jẹ́rìí, èmi Ọlọ́run tí mo rán ọ́n ṣẹ́, mo ti ọ̀rẹ́ dìgbà kó jíṣẹ́ mi ní ọ́. Ẹ̀ kílẹ̀ rí tí wọ́n ní í ṣe. Wallahu yashhadu innal munafiqina lakazibun. Ọlọ́run lẹ́yìn Ọlọ́run gan jẹ́rìí fún àwọn mọ̀nàfíkì òpùrọ́ ni wọ́n. Ní tí ò sínú ọkàn wọn ni wọ́n ń sọ síta rí ànábì. Torí ẹ̀ ló fa tó fi já sí wípé inú wa tí ó ga lára mọ̀nàfíkì òun náà ni irọ́ pípa rí. Eléyìí náà sì ní bá nàbí fi ròyìn wọn rí nínú hadith al-imam Abdullahi ibn Amr ibn al-Asi, Ọlọ́run kí ọba ní fọ́nù kẹ́. Ànábì ní ayatul munafiki thalathun. Ìwà mọ̀nàfíkì thalathun, ìwà mẹ́ta náà ni. Ẹ̀rí níbo ní ànábì àní mẹ́rin ni. Oní ìdá haddatha kazaba, tó bá sọ̀rọ̀ yóò parọ́. Wa idha wa'ada akhlafa, bó bá ṣe àdéhùn yóò jàǹbá àdéhùn. Títí bá ti wá sọ̀rọ̀ sí rè, ẹ wo ẹ̀dá kò jàmá. Nígbà míì kíní ni ó lè sọ ẹlòmíì di ẹni tí ó ní hypertension, ẹlòmíì lè ronú ẹ̀ tí ó sì jáde láyé torí ẹni tá a ti gbọ́kàn tẹ̀ tí ò wá jẹni àgbà tí ò jẹni gidi, ìbànújẹ́ ńlá díẹ̀ kan. Anábìrin wa ìgbà òtún ní lọ́kàn tán bá sì fún ní afúnni sọ́ọ̀rì yóò jàǹbá wọn. Bí dúkìá la bá gbé fún ni yóò jàǹbá, bọ́rọ̀ àṣírí kan la bá fi sí lọ́wọ́ ni yóò sọ̀rọ̀ ẹ̀ di Bond FM àbí rédíò Lagos. Èmi àti ẹ̀ lálájọ mọ́ gbogbo ara yé ni ó máa ń tẹjọ sọ ni àti tọrọ àwọn bàdọ́dọ̀ rẹ̀ lókun. Èèyàn burúkú nu ara wa mọ̀nàfíkì nù, kò ní ṣe é fọkàn tán lórí nǹkan kí nǹkan rẹ̀. Gbogbo àwọn àbá mi ìwà burúkú ni ìwà mọ̀nàfíkì nù, kì í ṣe wọn mú mi ní. Torí ẹ̀ a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ jẹ́ ẹrú tí yóò ṣe kí ni o, tí yóò jìnnà sí. Ọmọ ìyá wa ní àsìkò ti tó ọ̀rọ̀ nífàkù sí rèé, gbogbo ìtàn sọ yìí gbìyànjú mẹ́yẹ bọ̀ lápò yìí. Àṣìrọ́gbọ́n dá sí kọ́rọ̀ bá jẹ́ tí a kì í sọ tán rè wáyé káàkó sọ níbi kan ká sọ yòókù lọ́jọ́ mi ọjọ́ rè yìí tí a máa pàdé rè. Abẹ́rẹ́ wọn Allahu azza wa jal kó má ṣe wá lọ́kàn nínú àwọn mọ̀nàfíkì ẹ̀rí aqidatan wa khulqan, kó má fi á ní ìgbàgbọ́ àwọn mọ̀nàfíkì, kó sì má jẹ́ á ní ìwà mọ̀nàfíkì, torí méjèèjì náà léwu fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ẹni bá ní àkídà àdìọ́kàn àwọn mọ̀nàfíkì, ìgbàgbọ́ àwọn mọ̀nàfíkì, àwọn ọlọ́wọ́n bó máa sọ fún bó ṣe sọ ní Suratul Nisa, ọlọ́ni innal munafiqina fi darkil asfali minan nar. Ọlọ́ni láwọn mọ̀nàfíkì tẹ̀ ń rí ni bí a bá to àwọn gúrùpù ẹlẹ́kejì tá a sọ lẹ́ẹ̀kan, àwọn kèfèrí, bàbá tó wọn sí òkè iná, underground iná nísàlẹ̀sàlẹ̀ lọ́hùn láti àwọn mọ̀nàfíkì sí. Tó sọ fún wa wípé àtúbọ̀tán bú Ń bẹ fún ẹni tí ó bá jẹ́ mọ̀nàfíkì kọ́lọ́ mọ́ sí wa lọ́kàn nù wọn. Akadíẹ̀ fún wa nù ròyìn wọn rí. Ọlọ́run kó má ṣe kí ni kó má jẹ́ anírú ròyìn bẹ́ẹ̀. Àwọn ìtí ó bá ìfi wà lára wa nù rẹ̀ rí, Ọlọ́run kó wò wá sàn látàrẹ̀ tó sì gbà wá lẹ̀ níbẹ̀, torí pé àìsàn burúkú ni. Gbogbo àìsàn tí máa ń ṣèyàn láyé pátá, kò sí kan nínú ẹ̀ tí yẹn bá bá kú tọ́lọ́run jẹ́yàn níyà. Láhìd wala sartan, nínú àìsàn tó burú jù lásìkò yìí táyà máa ń kà, wala Ebola wala gairu zalika min al-amrad al-fattaka. Éèdì kọ́ o, kìí sì ṣe Ebola, bẹ́ẹ̀ ni kìí ṣe cancer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí gbogbo àwọn àìsàn tá a kàkà lẹ́lẹ̀ yìí, éèdì wa cancer wa kí ni wa Ebola wa ikhwanu, àtàwọn ọmọ ìyá rẹ̀ pátápátá, tí wọ́n bá mú yàn láyé téèyàn sì tán lórí rẹ̀ nítorí àìsàn yìí rè, Ọlọ́run ò nítorí ẹ̀ jẹ̀yàn níyà nù sàárè, kò sì ní jẹ̀yàn níyà níwájú Ọlọ́run. Lóòótọ́ la mọ̀ tọrọ kọ́lọ́ mọ́ pẹ̀lú àdánwò bẹ́ẹ̀ kàn wá, ṣùgbọ́n tó bá lọ kàn yàn rèé, Ọlọ́run ò ní jẹ̀yàn níyà nù sàárè o, kò sì ní jẹ̀yàn níyà nítorí ẹ̀ ní gbangba kìyàmà, kò ní torí ẹ̀ wọ náà. Òpin tó lè ṣẹlẹ̀ ní kọ́lọ́run tó bónọ́ọ̀sì èèyàn lórí pé wọ́n wá sílé ayé, mo fi àdánwò Ẹ̀bólà kan, mo fi éèdì kan, mo fi kánsà kan, ókè mo ṣàgbéga rẹ nípò, àbí mo ṣàforíjì àwọn nǹkan tó ṣe tí ọ̀dà. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ fún yàn gẹ́gẹ́ bá ṣe rí ní ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Hādhā huwa al-maradu al-hissi, eléyìí ni àìsàn tó wà fisikálì, àìsàn ara. Amma maradul qalbi, ṣùgbọ́n àìsàn inú ọkàn rèé, nǹkan burúkú ni o, nǹkan burúkú ni o. Tí àìsàn inú ọkàn tí ó bá lọ ṣe èèyàn tí èèyàn fi jáde láyé, ẹnìyẹn yóò rí náà Ọlọ́run ọba yìí. Bal min amradil qulub ayyuhal ikhwa, àìsí sọ fún wa pé nínú àìsàn inú ọkàn tí ò láforíjì lọ́dọ̀ Ọlọ́run, òun náà ní kíni àfi kéèyàn ó túbá, òun náà ní al-kufru billah, káfíkì ìfèrí sọlọ́m, wa shirku billah, ká múrugún pẹ̀lú Ọlọ́run, ká máa ṣẹbọ sọlọ́run, wan nifaq, bẹ́ẹ̀ ni ká máa wùwà mọ̀náfíkì. Ẹ̀rí pé ńgbà tọ́lọ́run ròyìn wọn lẹ́ẹ̀kan rí, ẹ Ọlọ́run fi ń ròyìn wọn, Ọlọ́run fi qulubihim maradun fasadahumullahu marada. Àwọn mọ̀náfíkì bọ́dì wọn kọ́ ló ń ṣàìsàn, ìlú ò léegun nu wọn rí, yóò fẹ́ lè gbé tirẹ́là sókè, ṣùgbọ́n ọkàn rẹ̀ ń ṣe àìsàn. Wọn ní àkànwó bọ́ sí wá dáa tó lọ́mọ báyìí, irọ́ yìí náà ni. Àkànwó bá dáa ìbájọ́ òkè lọ, irọ́ kì í pa òjò tẹgbẹ́. Irọ́ yìí náà ni, jàǹbá yìí náà ni, jìbìtì yìí náà ni, kéta yìí náà ni, gbogbo oríṣiríṣi àwọn ìròyìn tá a fi ń ròyìn mọ̀nàfíkì, gbogbo ẹ̀ ló kárẹ̀ rèé. Àìsàn burúkú ni ó tó yẹ pé kò dáa kí èèyàn tán lé lórí. Tí èèyàn bá tán lé lórí, àpadà sí ntí ọ̀dà ni lára èèyàn rí. Ọlọ́run bá Allahu azza wa jal, àwọn ètò bá wà lára kálukú wa, kọ́lọ́n kó wá sán rè. Àwọn ètò bá sì sí lára wa, Ọlọ́run mọ́jà lùgbàdì ẹ̀. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in.